Àánú kó ṣògo lórí ayé mi. Fẹ́ kó porúkọ Jésù yìí. Ọlọ́run, jẹ́ kí àánú rẹ kó ṣògo. Àánú Ọlọ́run tọ̀ ayé mi wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Wá ayé mi rá àánú lágbà. Wá ayé mi gba àánú Ọlọ́run. Fẹ́ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Ọlọ́run, àánú rẹ mò ń fẹ́. Àánú rẹ mo béèrè fún. Kójú mọ́ bá tì mí. Kí mọ́ bá dẹni yẹ̀yẹ́ wájú àwọn èèyàn láyé. Béèrè fún àánú Ọlọ́run lórí ayé rẹ ni. Fẹ́ kó béèrè fún àánú Ọlọ́run lórí iṣẹ́ rẹ ni. Ọlọ́run mi, ṣàánú mi. Àánú jó dájú fún mi o. Ọlọ́run mi, ṣàánú mi. Olúwa, ṣàánú ayé mi láàárọ̀ iṣẹ́. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúà. Àánú rẹ mo béèrè fún. Ọwọ́ àánú Ọlọ́run tọ̀ ayé mi wá. Má ṣe ro tẹ̀ṣẹ̀ mi. Olúwa, má ṣe ro tìwà mi o. Tó bá rò ó. Mo sọ fún ẹnìkan, mo ní tólúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, tólúwa bá mú àmì ẹ̀ṣẹ̀ pé òun fẹ́ sàmì ẹ̀ṣẹ̀ dá, èmi gangan máa kọ́ sá kúrò níbi tí mo wà yìí. Ẹ ò ní tólúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ló lè dúró? Àánú ni kó ro. Olúwa, ro tàánú rẹ sẹ́. Àánú ni kó rò lórí ayé mi. Olúwa, ro tàánú rẹ lórí mi. Olúwa, ro tàánú rẹ lórí ayé àwọn ọmọ mi. Olúwa, ro àánú rẹ ni mo béèrè fún. Ọwọ́ àánú kò fi wo ayé mi sẹ́. Má wo tìwà mi, má wo tìṣe mi, bàbá. Àánú ni mo béèrè fún. Ọmọ Ọlọ́run, béèrè fún àánú Ọlọ́run láàárọ̀ iṣẹ́. Kólúwa kó ṣàánú ayé rẹ ni. Kólúwa kó ṣàánú iṣẹ́ rẹ ni. Lórí ayé mi, ṣàánú mi. Lórí ọ̀rọ̀ mi, ṣàánú mi, bàbá. Tàánú ni kó rò. Olúwa, tàánú ni kó rò. Tàánú ni kó rò. Olúwa, ro tàánú rẹ ni. Lórí ọmọ mi, ro tàánú. Lórí ayé mi, ro tàánú. Ò bá lanu kó sọ fún Ọlọ́run kó ṣàánú fún ọ. Ó ní àánú ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Aláàánú Ọlọ́run o. Àánú rẹ ni kó fi wọ ọ̀rọ̀ mi, bàbá. Àánú rẹ ni kó fi gbèjà ayé mi. Àánú rẹ ni kó fi ṣe tèmi. Olúwa, ṣàánú fún mi. Ọwọ́ àánú agbára Ọlọ́run alààyè kó wá ayé mi rí. Ọwọ́ àánú agbára Ọlọ́run alààyè kó ṣe tèmi fún mi láàárọ̀ iṣẹ́. Orúkọ Jésù mi tó wà sẹ́. Àánú mo béèrè fún bàbá mi o. Àánú mo béèrè fún lórí ayé mi. Àánú mo béèrè fún lórí iṣẹ́ mi. Àánú mo béèrè fún lórí ọ̀nà mi. Àánú mo béèrè fún lórí ọmọ. Àánú mo béèrè fún lórí aya. Ọmọ Ọlọ́run, béèrè fún àánú. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù kó ṣàánú fún ọ. Orúkọ Jésù kó ṣàánú lórí ayé rẹ ni. Olúwa, ṣàánú mi. Olúwa, ṣàánú mi sẹ́. Olúwa, ṣàánú mi. Orúkọ Jésù kó ṣàánú fún ọ. Kó ṣàánú fún ayé rẹ ni. Àánú rẹ dúró. Àánú rẹ dúró láéláé. Àánú rẹ dúró sẹ́. Àánú rẹ dúró láéláé. Ayérayé ẹlẹ́rù nìyí. Àánú rẹ dúró. Óyá o. Àánú rẹ dúró. Óyá óyá, àánú rẹ dúró láéláé. Àánú rẹ dúró. Bàbá, àánú rẹ dúró láéláé. Ayérayé ẹlẹ́rù nìyí. Àánú rẹ dúró. Dádì, àánú rẹ dúró. Àánú rẹ dúró láéláé. Àánú rẹ dúró. Bàbá, àánú rẹ dúró láéláé. Ayérayé ẹlẹ́rù nìyí. Àánú óyá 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 o. Àánú rẹ dúró lórí ọmọ. Àánú rẹ dúró. Mo bèrè fún àánú rẹ dúró lórí ọkọ. Àánú rẹ dúró láéláé. Ayérayé ẹlẹ́rù nìyí. Àánú rẹ dúró. Óyá óyá, àánú rẹ dúró. Bàbá mi, àánú rẹ dúró láéláé. Àánú rẹ dúró lórí iṣẹ́ o. Àánú rẹ dúró láé. Ayérayé ẹlẹ́rù nìyí. Àánú rẹ óyá óyá o. Ayérayé ẹlẹ́rù nìyí. Àánú rẹ óyá óyá, ayérayé ẹlẹ́rù lórúkọ Jésù. Ẹlẹ́rù nìyí. Àánú rẹ óyá óyá o. Ayérayé ẹlẹ́rù nìyí. Àánú rẹ óyá óyá o. Ayérayé ẹlẹ́rù nìyí. Àánú rẹ lórí ayé mi. Ayérayé ẹlẹ́rù nìyí. Àánú rẹ dúró láéláé, bàbá.
Ọlọ́run, mo tọ̀ wá láàárọ̀ yìí. Olúwa, ṣe tèmi fún mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, mo tọ̀ wá láàárọ̀ yìí. Olúwa, ṣe tèmi fún mi. Olúwa, bá yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, mo tọ̀ wá láàárọ̀ yìí. Olúwa, ṣe tèmi fún mi. Olúwa, bá yanjú ọ̀rọ̀ ayé mi. Fẹ́ kó porúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Olúwa, mo tọ̀ wá láàárọ̀ yìí. Olúwa, ṣe tèmi fún mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Mo tọ̀ wá ní bàbá. Kójú má bàa tì mí ni o. Káyé má bàa bèrè sẹ́. Morúkọ Jípọ̀ Ọlọ́run mi dà. Morúkọ Jésù. Lèkàtò lọ́bù kàkàwò sàkátàlì àbò. Morúkọ Jésù sẹ́. Olúwa, mo tọ̀ wá ni. Bí ayé mi ìjórà àánú gbà. Lórí iṣẹ́ mi, àánú jó dájú. Lórí ọmọ, àánú jó dájú. Ní ìdáwọ́lé mi gbogbo, àánú jó dájú. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ọmọ Ọlọ́run, béèrè fún àánú agbára Ọlọ́run. Béèrè fún àánú Ọlọ́run lórí ayé rẹ ni. Pé kí Ọlọ́run kó fàánú wo ọ̀rọ̀ rẹ. Olúwa, fàánú wo ọ̀rọ̀ mi. Orúkọ Jésù. Olúwa, fàánú fà mí jáde. Olúwa, fàánú fà mí jáde. Olúwa, ṣàánú mi. Ọlọ́run, béèrè fún àánú. Béèrè fún àánú. Èèyàn ò lè mú Ọlọ́run sí. Tó bá ṣe, ó ṣe. Tí ò sì ṣe, ta ló fẹ́ mú? Orúkọ Jésù, àánú mo béèrè fún. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, ṣàánú fún mi sẹ́. Ṣàánú fún mi láàárọ̀ yìí. Ṣàánú fún mi láàárọ̀ yìí. Orúkọ Jésù. Ṣàánú lórí iṣẹ́ mi láàárọ̀ yìí. Olúwa, ṣàánú lórí ilé mi láàárọ̀ yìí. Olúwa, ṣàánú ayé àwọn ọmọ mi láàárọ̀ yìí. Ayé mi jó ra àánú lágbà. Orúkọ Jésù. Olúwa, fàánú rẹ gbà mí. Orúkọ Jésù. Olúwa, fàánú rẹ gbà mí. Orúkọ Jésù. Olúwa, fàánú ńlá rẹ gbà mí. Orúkọ Jésù. Olúwa, fàánú ńlá rẹ ṣe tèmi. Orúkọ Jésù. Olúwa, fàánú ńlá rẹ kó mi yọ lónìí. Ṣe tèmi sẹ́ bàbá. Orúkọ Jésù mi tó wà sẹ́. Ọlọ́run, àánú ńlá rẹ mò ń fẹ́. Àánú rẹ mo pè fún. Àánú rẹ mo béèrè fún sẹ́. Olúwa, ṣàánú mi. Olúwa, ṣàánú mi. Ayé mi jó ra àánú. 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 Iṣẹ́ mi jó ra àánú. Ilé mi jó ra àánú. Orúkọ Jésù. Orí mi jó gba àánú. Orúkọ Jésù sẹ́. Àánú rẹ mo bẹ̀. Àánú rẹ lórúkọ Jésù. Màdókàlà bàbá ó sàkàbà. Orúkọ Jésù. Ó yá, béèrè fún àánú rẹ. Àánú ni kò béèrè fún o. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi kó yọ mí nínú ìyà. Olúwa, ṣàánú fún mi kó yọ mí nínú òṣì. Olúwa, ṣàánú fún mi kó yọ mí nínú ẹ̀gàn. Ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi kó yọ mí nínú ìdààmú ayé. Olúwa, ṣàánú fún mi kó yọ mí lọ́wọ́ ìtìjú. Ọba Ọlọ́run, béèrè fún àánú ńlá níwájú Olúwa. Pé kí Ọlọ́run kó ṣàánú ayé rẹ ni. Àánú kó dájú fún mi láàárọ̀ yìí. Àánú Ọlọ́run wá ayé mi rí. Àánú Ọlọ́run ṣe tèmi fún mi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Kọ́lọ́run kó ṣàánú ayé rẹ ni. Àánú mo béèrè fún bàbá. Ayé mi jó ra àánú gbà. Lórí iṣẹ́ mi ni. Jẹ́ ra àánú lágbà. Lórí ayé ọmọ ni. Jẹ́ ra àánú lágbà. Orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Bá ń ro tèmi bàbá. Bá ń dá sọ̀rọ̀ ayé mi. Olúwa, ro tọmọ mi. Olúwa, dá sọ̀rọ̀ ayé mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, dá sí. Olúwa, dá sí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Omi sàn o, omi sàn. Gbà mí là o, o, gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá, óyá o. Omi sàn o, omi sàn. Gbà mí là o, gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Ọlọ́run, ṣàánú ayé mi o. Ọlọ́run kó ṣàánú ọ̀rọ̀ rẹ ṣá. Omi sàn o, omi sàn. Gbà mí là o, gbà mí là. Nítorí O Olúwa, óyá óyá, wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Bàbá o, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Ọlọ́run kó ṣàánú ayé rẹ o. Ọlọ́run kó ṣàánú ọ̀rọ̀ rẹ sí. Aláàánú kó ṣe ní. Kó ṣàánú ayé rẹ ní bàbá. Kó ṣàánú lórí iṣẹ́ rẹ ní bàbá mímọ́. Bàbá, wò mí sàn o, wò mí sàn. Báyé mi là, bàbá mímọ́, gbà mí là. Óyá óyá ò ní torí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá owó, wò mí sàn o, wò mí sàn. Ọlọ́run, gbà mí là bàbá, gbà mí là. Torí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Orúkọ Jésù. Ọlọ́run, mo dé nítorí ọ̀rọ̀ ayé mi ni. Àní kójú má bàa tì mí. Ẹ o, kójú má bàa tì mí, káyé má bàa béèrè pé ìwọ dà. Olúwa dìde nítorí ọ̀rọ̀ ayé mi sẹ́. Olúwa dìde nítorí ayé mi. Olúwa dìde ṣàánú mi kó gbẹ̀tọ́ mi fún mi. Ọlọ́run jẹ́ kí eléyìí kó dohun ìgbàgbé lórí ayé mi sẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Jẹ́ ìtìjú yìí kó dohun ìgbàgbé. Jẹ́ àrí ọmọ bíi mi ìjó dohun ìgbàgbé. Àìrọ́pọ̀, àìríṣẹ́ ṣe, àìrọ́nà àbáyọ, ìdààmú tó dohun ìgbàgbé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi lórun tuntun kọ́. Ẹ porúkọ Jésù mẹ́tòlíà kàfáàrò staktalia. Porúkọ Jésù dáadáa mi tó wà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi lórun orin tuntun kọ́. Ẹ fún ayé mi lórun tuntun kọ́. Ẹ má jẹ́ ń dààmú. Ẹ má jẹ́ ń jìyà. Ẹ porúkọ Jésù. Nítorí kí má bàa jìyà, mo fọ̀rọ̀ mi lọ bàbá. Káyé mi má bàa mòṣì, mo sá wá síwájú rẹ o. Morúkọ Jésù, àgbàtán ni kò gbà mí. Ẹ porúkọ Jésù. Olúwa gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ ìyà ayé mi. Olúwa gbà mí lọ́wọ́ ìtìjú ayé mi. Ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà. Kólúwa kó gbọ́ ọ lónìí lọ́wọ́ ìtìjú àtẹ̀gàn ayé rẹ ni. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gba ayé mi. Orúkọ Jésù. Olúwa gbà mí. Kójú má bàa tì mí bàbá. Orúkọ Jésù mi tó wàṣẹ. Kójú má bàa tì ọ́. Kọ́lọ́run kó dìde sí ọ̀rọ̀ rẹ. Olúwa dìde sí ọ̀rọ̀ mi. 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 Ní orúkọ Jésù. Màtátà líàbá. Orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa dìde sí ọ̀rọ̀ mi. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa kó dìde gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Olórin yẹn sọ pé ìdààmú ayé mi yóò ń bọ̀ wá dọ̀rọ̀ ìtàn. A ní ayé mi sẹ́ yóò ń bọ̀ wá dọ̀rọ̀ ìtàn. Ó pẹ́ títí àkólòlò mi á pè bàbá kó pè kíákíá. Ó pẹ́ títí àkólòlò mi á pè yeye. Ọ̀rọ̀ ayé mi o tó wúwo bí àpáta o, ọ̀rẹ́ gangan o yóò bọ̀ wá dọ̀rọ̀ ìtàn. Ó dán kó dọ̀rọ̀ ìtàn sẹ́. Ọ̀rẹ́ gangan o yóò bọ̀ wá dọ̀rọ̀ ìtàn. Kọ́lọ́run kó ṣàánú ayé mi ni. Àìní ayé mi sẹ́ yóò ń bọ̀ wá dọ̀rọ̀ ìtàn. Àìníwèé gbèlú ìyẹn sẹ́, àìní ìfọ̀kànbalẹ̀ sẹ́ yóò ń bọ̀ wá dọ̀rọ̀ ìtàn. Ó pẹ́ títí àkólòlò mi yóò pè bàbá. Ó pẹ́ títí àkólòlò mi á pè yeye. Ọ̀rọ̀ ayé mi Ló wó bí àpáta o. Ọ̀rẹ́ kankan o. Ó bá wa dára tán. Bá mi ṣe o. Ayé máa béèrè fọlọ́run mi dá. Bá mi ṣe. Óyá óyá kó yọrí o. Ayé máa béèrè fọlọ́run mi dá. Lórúkọ Jésù. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Olódùmarè ńlá. Bá mi ṣe o. Ayé máa béèrè fọlọ́run. Óyá óyá ó bá mi ṣe. Ó yóò yọrí o. Ayé máa béèrè fọlọ́run mi dá. Ṣe kankan. Bàbá mímọ́ o, alágbára gíga. Ṣe kankan Olódùmarè ńlá. Tọ́jú ọ̀rọ̀ ayé mi ni. Bá mi ṣe o. Kó yọrí o. Kẹbí máa béèrè fọlọ́run. Óyá óyá bá mi ṣe. Kó yọrí o. Ayé máa béèrè fọlọ́run mi dá. Bá mi ṣe bàbá. Kó yọrí o. Káyé máa béèrè fọ. Óyá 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 bá mi ṣe. Kó yọrí o. Kẹbí máa béèrè fọlọ́run mi dá. Óyá óyá bá mi ṣe o. Kó yọrí o. Kábí máa béèrè fọlọ́run. Óyá óyá bá mi ṣe. Kó yọrí o. Ayé máa béèrè fọlọ́run mi dá. Óyá ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi. Ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Bàbá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Bàbá, ohun ọkàn mi fẹ́, ṣe fún mi bàbá. Mo ní ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Lórí ọmọ, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Lórí aya, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Lórí ẹbí, ohun ọkàn mi fẹ́, ṣe fún mi. Oya, ó ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Bàbá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá, bàbá. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi o bàbá. Mo ní kó ṣe fún ẹ, ṣe fún ẹ, ṣe fún mi, ṣe fún o bàbá. Bàbá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Oya, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi bàbá. Nínú ọdún yìí, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. O lè ṣe, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Alágbára, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún wa o bàbá. Bàbá, ohun ọkàn mi fẹ́, ṣe fún mi bàbá. Ẹ porúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi kankan kójú má bàa tì mí. Ayé ń dúró dè wọ́n ń wò ó. Má rò pé wọ́n rí ọ. Wọ́n ń wò ó. Wọ́n bọ̀, wọ́n ń bá ọ kà á. Ó mà ti wà ń bẹ̀rẹ̀ báyìí 10 years báyìí ni. Ẹgbẹ́ jẹ́ ti má rí ọ̀rọ̀gbọ́n lọ́ fi ń béèrè ni o. Wọ́n fẹ́ mú statement jáde ni o. Ǹjẹ́ ti má rí báyìí ti tó gbà wo ní báyìí? Wọ́n dọ́gbọ́n ń béèrè ni. Ọmọ mi tó ń lọ. Ẹ porúkọ Jésù. Olúwa ṣe fún mi kankan. Jẹ́ ọ̀rọ̀ ayé mi kó lóyànjú. Olúwa dá mi lóhùn kójú má bàa tì mí. Ẹ ó máa sọ́tò káyàbá káfà ló zàyà. Àní porúkọ Jésù dábì tó wà sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Líkàtà líkàpá. Olúwa dá mi lóhùn kó ṣe fún mi. Ọ̀rọ̀ ayé mi ìjó ní ìyanjú. Ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi ìjó ní ìyanjú. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ mi yóò ní ìyanjú nínú ayé tí mo wà. Ẹ porúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Porúkọ Jésù.
Kólúwa kó yanjú ọ̀rọ̀ ayé rẹ ni. Porúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ mi ni. Ọ̀rọ̀ mi jó ní ìyanjú. Porúkọ Jésù dáadáa. Màtó kàdábà káfáyàbọ̀. Àní porúkọ Jésù. Ó yá, yanjú ọ̀rọ̀ mi. Yanjú ọ̀rọ̀ mi sẹ́. Ọ̀rọ̀ mi jó ní ìyanjú. Ẹ porúkọ Jésù. Olúwa dá sí ọ̀rọ̀ mi kankan. Ọ̀rọ̀ ayé mi jó ní ìyanjú. Olúwa dá sí ọ̀rọ̀ mi kankan. Ọ̀rọ̀ iṣẹ́ mi jó ní ìyanjú. Olúwa dá sí ọ̀rọ̀ mi kankan. Àní porúkọ Jésù. Ọ̀rọ̀ mi jó ní ìyanjú. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde nítorí ọ̀rọ̀ ayé mi ni. Ẹ dìde kẹ́ gbẹ̀tọ́ mi fún mi. Ẹ dìde kẹ́ wá tèmi rí fún mi sẹ́. Ẹ porúkọ Jésù. Ẹ dìde kẹ́ dá mi lóhùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan porúkọ Jésù. Nínú ẹrọ̀fọ̀ tí ayé ju ayé mi sí, nínú ẹrọ̀fọ̀ ayé èyí tí ayé tí ayé mi mọ́ tọmọtọmọ, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi jáde. Nínú ẹrọ̀fọ̀ ìtìjú àtẹ̀gàn, ẹ porúkọ Jésù. Olúwa mú mi jáde. Nínú ẹrọ̀fọ̀ àṣetì, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi jáde. Gbogbo agbára tí ò fẹ́ kí n tẹ́gbẹ́, gbogbo agbára tí ò fẹ́ kó ju ẹgbẹ́ lọ, gbogbo agbára tí ò fẹ́ kó rí ohun rere mú, ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe àyípadà ayé mi láàárọ̀ yìí. Ẹ fà mí jáde nínú ẹrọ̀fọ̀ ayé. Àndàlàbà kó fakutaraba. Ẹ porúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fà mí jáde níbi tí mo wà. Ìnanàmà ó sàtàyàbò. Ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ mú mi jáde. Ẹ mú mi jáde nínú ìtìjú yìí. Mo fẹ́ bọ́ sẹ́. Porúkọ Jésù sẹ́. Ó yá, mo fẹ́ bọ́ lọ́wọ́ ìtìjú yìí. Ó yá, mo fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀gàn yìí sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, kọ́lọ́run sọ fún Jésù, kí Jésù sọ fún Ẹ̀mí Mímọ́. Kọ́lọ́run sọ fún Jésù, kí Jésù sọ fún Ẹ̀mí Mímọ́. Àgbààgbà mẹ́tẹ̀ẹ̀ta tó so lé ayé ró. Àgbààgbà mẹ́tẹ̀ẹ̀ta tó so lé ayé ró. Ipò tí mo wà yìí kò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n pè yín. Àyè tí mo wà yìí kò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n bẹ̀bẹ̀ o. Lórúkọ Jésù, ẹ gbé mi dìde. Ìyá kọlọ́run sọ fún Jésù, kí Jésù sọ fún Ẹ̀mí Mímọ́. Sọ fún Jésù, Jésù sọ fún Ẹ̀mí Mímọ́. Àgbààgbà mẹ́tẹ̀ẹ̀ta tó so lé ayé ró. Ipò tí mo wà yìí kò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n pè yín. Ààyè tí mo wà yìí kò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n bẹ̀bẹ̀ o. Lórúkọ Jésù, ẹ gbé mi dìde. Ìyá kọlọ́run kó dìde lórí ayé rẹ o. Kọlọ́run kó ṣàánú fún ayé rẹ ní bàbá. Lórúkọ Jésù. Kọlọ́run kó ṣàánú lórí ọmọ rẹ ní. Óyá, óyá, óyá o, Olódùmarè ńlá. Óyá, óyá, óyá o, alágbára o bàbá. Óyá, óyá, óyá o, olùrànlọ́wọ́ ńlá. Óyá, óyá, óyá o, lórí ọmọ rẹ ni o. Kọlọ́run sọ fún Jésù, kí Jésù sọ fún Ẹ̀mí Mímọ́. Kọlọ́run sọ fún Jésù, kí Jésù sọ fún Ẹ̀mí Mímọ́. Àgbààgbà mẹ́tẹ̀ẹ̀ta tó so lé ayé ró. Ipò tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n pè yín. Àyè tí mo wà yìí kò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n bẹ̀bẹ̀ o. Lórúkọ Jésù, ẹ gbé mi dìde. Ìyá kọlọ́run sọ fún Jésù, kí Jésù sọ fún Ẹ̀mí Mímọ́. Óyá, óyá, kọlọ́run sọ fún Jésù, kí Jésù sọ fún Ẹ̀mí Mímọ́. Àgbààgbà mẹ́tẹ̀ẹ̀ta tó so lé ayé ró. Ipò tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n pè yín. Àyè tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n bẹ̀bẹ̀ o. Lórúkọ Jésù, ẹ gbé mi dìde kíákíá. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi dìde o. Ẹ fà mí jáde nípò tí mo wà yìí. I refuse to remain Like this. I refuse that my life should remain the same. Mo lótì fún ìwà ayé mi lónìí kó wà lójú kan. Ó yá, dìde. Ẹ porúkọ Jésù sáà tẹ́ wà sẹ́. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. Fẹ́ kó mú mi jáde nípò tí mo wà. Fẹ́ kó na ayé mi ró. Mo fẹ́ jáde nípò tí mo wà yìí. Porúkọ Jésù. Olúwa dìde. Olúwa ràn mí lọ́wọ́. Porúkọ Jésù bí tó wà sẹ́. Olúwa dìde. Olúwa ṣàánú fún ayé mi. Fẹ́ kó porúkọ Jésù sẹ́. Olúwa dìde. Kó fa ayé mi yọ. Olúwa dìde. Kó ra ayé mi padà. Porúkọ Jésù bí tó wà sẹ́. Kólúwa kó dìde, kó fa ayé rẹ yọ kúrò ńbẹ̀ lọ́wọ́ ipò tó wà. Kólúwa kó dìde, kó fọ̀ ọ́ yọ ní orúkọ Jésù lọ́wọ́ ipò ẹrú, lọ́wọ́ ipò ìtìjú, lọ́wọ́ ipò ẹ̀gàn, lọ́wọ́ ipò àṣetì. Ẹ pé orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fà mí jáde. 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 Ẹ̀mí bọ́ lọ́wọ́ ogun, ẹ̀mí bọ́ lọ́wọ́ àṣetì, ẹ̀mí bọ́ lọ́wọ́ àkóbá. Borúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fà ayé mi yọ. Borúkọ Jésù sẹ́, ẹ fà ayé mi yọ. Àní borúkọ Jésù. Kólúwa kó fà ayé rẹ yọ lọ́wọ́ ipò tó wà, lọ́wọ́ ìtìjú yẹn, lọ́wọ́ ẹ̀gàn yẹn ni. Lórúkọ Jésù, ẹ mú mi jáde. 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 Orúkọ Jésù. Olúwa mú mi jáde lọ́wọ́ ipò tí mo wà. Olúwa mú mi jáde lọ́wọ́ ipò àìní. Olúwa mú mi jáde lọ́wọ́ ipò ìtìjú. Olúwa mú mi jáde lọ́wọ́ ipò àmúbọ́. Olúwa mú mi jáde. Ẹ fà mí jáde. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run bá mi ṣe lónìí. Ogun ilé tí ń dúró ta yé ẹni, Olúwa bá mi ṣe pátápátá. Orúkọ Jésù bí tó wà sẹ́. Ọlọ́run bá mi ṣe ogun ilé tí ń dúró ti ayé ẹni. Ogun ilé tí ń dúró ti ayé ẹni. Ogun ilé tí ń dúró ti ayé ẹni. Bíbélì náà sọ pé ó ní aráalé ẹni lọ̀tá ẹni, aráalé ẹni ní ń ta ni fún ará ìta. Ogun ilé ń tayọ̀ fún ará ìta. Ará ìta o, kékeré ẹni tẹ́ ń bá ṣiṣẹ́ tó bá kò sílẹ̀ tí ò lè pààyàn bẹ́ẹ̀, kò sílẹ̀ tí ò lè bá yéèyàn jẹ́. Ṣùgbọ́n àwọn ìgbà míì tó yẹ pé o bá kúrò lágbègbè kan tó fi wọ́n táwọn bá ti dá méjì jù, táwọn bá ti bá tolú ẹ̀ jẹ́ jù, ẹgbẹ́ díẹ̀ náà sì ṣe, tó bá sá kúrò láàárín wọn, wọ́n sì lè folú ẹ̀ lẹ̀. Bọ́ ogun lérí òfurufú wọ́n ń ṣó ẹ, tán rí ẹ, wọ́n rábúrò rẹ, tán rí ẹ, wọ́n rí màmá rẹ, wọ́n rí bàbá ẹ, ẹ máa rántí ni nǹkan kan ti dà yín papọ̀. Ẹ porúkọ Jésù. Olúwa bá mi ṣe ogun létí ń dúró ti ayé ẹni pé o ò ní lọ ẹ filẹ̀. Ogun létí ń dúró ti ayé ọmọ, ogun létí ń dúró ti ayé ọkọ, Olúwa bá mi ṣe láṣẹ wọlẹ̀ sẹ́. Olúwa bá mi ṣe ogun yìí láṣẹ wọlẹ̀. Ogun létí ń dúró ti ayé ẹni, èyí tí ò jẹ́ kí ayé ẹni rí ìrànlọ́wọ́. Borúkọ Jésù. Ogun létí ń dúró ti ayé ẹni, èyí tí ò jẹ́ kí ayé ẹni gbà àánú sẹ́. Borúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa bá mi ṣe ogun létí ń dúró ti ayé ẹni, èyí tí ò jẹ́ kí ayé ẹni róore gbà. Ogun létí ń dúró ti ayé ẹni, èyí tí ò jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Ogun létí ń dúró ti ayé ẹni, èyí tí ò jẹ́ kí ìyẹn róore ọ̀fẹ́ gbà. Ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, Olúwa bá mi ṣe ní àṣẹ wọlé ní kó ṣẹṣẹ láti ìràbà kó takari àbò. Àní porúkọ Jésù. Ogun létí ń dó ti ayé ẹni, ó yá, ó yá, ó yá. Ẹ̀mí ogun ọ̀rẹ́ bá ń gba alágbà wọlé. Porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Màsótó tóli kalaba. Porúkọ Jésù, kó Olúwa kó ṣẹ́gun yẹn fún ọ. Ọdún ọ̀tún ló tún fẹ́ lọ mú yẹn. O ò gbúdọ̀ tún bá ogun wọ 2019. Mo ní o ò gbúdọ̀ tún bá ogun wọ 2019. Ó yá, jàjàgbara ní ọdún ìṣẹ́ kó jára ẹ gbà. Ó yá, ó yá, ó yá, ó yá. Ogun létí ń dúró ti ayé ẹni, èyí tí ò jẹ́ kí ayé ẹni ló lọ́wọ́. Orúkọ Jésù. Ogun létí ń dúró ti ayé ẹni, èyí tí ò jẹ́ kí òun rà láàánú sẹ́. Ó yá, ó yá, ó yá. Èyí tí ò jẹ́ kí ayé ẹni gba dídára. Ẹ porúkọ Jésù bí tẹ wà yẹn. Ó yá, bá ń ṣe bàbá.
Bá ń ṣe ogun létí ń dó ti ayé ẹni. Ó yá, ó yá, ogun tó ń dó ti ayé ẹni tó bá wọlé ọkọ. Ayàkàtà yàrá gbogbo ogun tó fọwọ́sowọ́pọ̀, èyí tí ń dó ti ayé ẹni, ogun létí ń dó ti iṣẹ́ ẹni, èyí tí ò fẹ́ kó gbórí òkè. Ẹ pe orúkọ Jésù. Ogun tí létí ń dó ti ayé ẹni, èyí tí ò fẹ́ kí n ráàánú gbà, èyí tí ò fẹ́ kí àwọn ọmọ rẹ dàgbà, èyí tí ò fẹ́ fún oúnjẹ ọjọ́ máa jẹ. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá mi ṣẹ́ ogun tó ní ṣiṣẹ́ ṣiṣẹ́ ni kéré mọ́ jáde ń bẹ̀. Ẹ pe orúkọ Jésù. Andalaba kó fàlíàbò. Ó yá, ó yá, ó yá, ogun tó ń dó ta ayé ẹni, èyí tí ò jẹ́ kí ìrìn àjò ẹ kó mẹ́sọ̀ wá, èyí tó fi wà lórílẹ̀ tó fi wà lórílẹ̀‐èdè yẹn, èyí tó wọ́ ọ̀nà tó ò tí ì rí. Ẹ pe orúkọ Jésù. Ogun létí ń dó ta ayé ẹni, bàbá bá ń ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, gbogbo ogun ni ó bá mi ṣẹ́ o, bàbá mímọ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. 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 Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, alágbára. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, bàbá mi gbọ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, Olódùmarè ńlá. Gbogbo ogun ni ó bá wà ṣẹ́. Ogun tí ń dó ti ayé ẹni ṣẹ́, ogun ilé, ogun ìran. Óyá, óyá, Olódùmarè ńlá. Ogun ilé ọkọ, ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Àṣàìdá, ogun tí ń dààmú ayé ẹni o, ogun tí ń fa ayé ẹni sẹ́yìn sẹ́, ogun tí ń sọ ayé ẹni ẹ̀dá láì máa ṣe. Ó bàbá, ogun tí ò jẹ́ kí n rólù lọ́wọ́ láyé, ogun tí ò jẹ́ kí n rà láàánú gbà. Óyá, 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 óyá. Alágbára bá ń ṣe màsídàbà, alágbára bá ń gbà wọlé láyé. Óyá, óyá o, alágbára bá ń mú kúrò lórí ayé mi o. Alágbára bá ń ṣẹ́gun ìṣẹ́. Óyá, gbogbo ni ó bá mi ṣẹ́. Ogun tí ń fojú rí. Ogun tí ń fojú rí. Lórúkọ Jésù, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Kójú má bàa tì mí mo ṣe wá. Rákàkàkàkàkàkàkàkà. Káyé má bàa kẹgàn wá láyé la fi pọ̀ wá, bàbá mímọ́. Óyá, óyá, gbogbo ogun tí ń gbàre sọnù sẹ́. Ó rọ́kàtàyà, gbogbo ogun tí ò jẹ́ kí n ṣoríire láyé. Óyá, óyá, ogun tí ń fa ayé ẹni ṣẹrú, ogun tí ń sọ ayé ẹni dèrò ẹ̀yìn. Lórúkọ Jésù, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ogun ìran, ogun ẹ̀jẹ̀, óyá, óyá, àtàkàtàkàtàkàtàkàtà, ogun tí a gbé lé ayé ẹni lórí. Lórúkọ Jésù, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ọlọ́run má jẹ́ n jìyà. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Káyé má kẹ̀gàn mi láyé. Gbogbo ogun ni ó bá wà ṣẹ́, ó má má ṣẹ́ kan kù. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Alágbára, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ó yá kó ṣẹṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Mi jà mọ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Mi gbáyé wá jìyà bàbá. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ó yá ṣẹṣẹ́. Ó yá, ó yá, masuda rukakakakara. Ó yá, ó yá, ó yá, rubakabakaba masondorokabaka. Ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Ó yá, gbogbo ogun ni ó ṣẹ́. Gbogbo ogun kó wọlẹ̀. Gbogbo ogun kó sá lọ. Lórúkọ Jésù. Ogun tó lé mi wá, ogun tó lé ayé mi kiri. Rakakabaya. Ó yá ṣẹṣẹ. Andari akatakataka. Ogun tí ń gbaṣẹ́ dànù. Ogun tí ń baṣẹ́ jẹ́.
Òjò rà láàánú. Ó yá bàbá mímọ́, ó yá ṣẹ, ó yá ro tẹ̀jẹ̀rẹ̀ alágbára, ro tẹ̀jẹ̀rẹ̀ Jésù mi. Bàbá mi má gbà mí lọ́wọ́ o èṣù. Ó yá ẹ̀jẹ̀ rẹ̀ o ní kí o ó yá oró tẹ̀jẹ̀rẹ̀ alágbára, ro tẹ̀jẹ̀rẹ̀ Jésù mi. Bàbá mi má gbà mí lọ́wọ́ ogun èṣù. Bàbá ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró oró ló tẹ̀jẹ̀ rẹ̀ alágbára Ọlọ́run ló tẹ̀jẹ̀ rẹ̀ bàbá Jésù mi o. Bàbá mi má gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró ó yá ẹ̀jẹ̀ rẹ̀ bàbá ní kí oró ó yá ẹ̀jẹ̀ rẹ̀ ó kí ó yá sọ fún ẹ̀jẹ̀ rẹ̀ á ní kí oró ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró ẹ̀jẹ̀ rẹ̀ bàbá ní kí oró ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró ó yá yá tẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró. Ẹnìkan ẹ kò porúkọ Jésù. Ohun tó ń bá ayé mi kiri, mo rí i pé wọ́n gbé ẹwọ́ ibì kan, ibẹ̀ fẹ́ dàbí ilé ni, ṣùgbọ́n ó wọ bẹ̀, ohun tó bọ́ jáde, ẹni tí ń tẹ̀lé ayé rẹ kiri ni kò parẹ́. Mi mọ̀ bóyá nǹkan tán ṣe inú ìran yẹn, wọ́n ń ṣe inú ilé ẹ̀, owó ilé kan ló wọ̀ yìí, wọ́n gbé ẹwọ́ bẹnu ilé yìí ni, ṣùgbọ́n ohun tó bọ́ jáde nínú ilé yẹn, ó ti ń tẹ̀lé ayé rẹ káàkiri. Ibi tí ayé bá gbé ọ wọ̀, àbí tí ìwọ gan afárá rẹ torí bọ̀, ohun tó wá ń tẹ̀lé ọ kiri lónìí lórúkọ Jésù kó parẹ́ pátápátá. Ó dán kó padà lónìí o, ó dé kó dẹ̀yìn, ó dán kó dẹ̀yìn, ó dán kó dẹ̀yìn lórí ayé rẹ. Ẹ porúkọ Jésù sẹ́, àní porúkọ Jésù. Ogun tó ń dó ti ayé ẹni tí ò jẹ́ kí ayé ẹni lóore, ogun tó ń dó ti ayé ẹni tó sọ ayé ẹni dá láì má ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ó kàn rí bẹ́ẹ̀ ni, ó jẹ́ pé èèyàn ló rí bẹ́ẹ̀ fún. Ó jẹ́ pé láàárín àwọn èèyàn, ó jẹ́ pé tiẹ̀ ló yàtọ̀. Èèyàn ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ogun, àìmáàmọ̀ ogun tí ń jà yẹn ogun tún ni. Àìmáàmọ̀ ogun tí ń ja ayé ẹni ogun tún ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ kò má tà títí ẹ títí tọ́ta ó fi run tiẹ̀ yànyàn. Ẹ̀rá ń yè, ẹ̀rá ń yè. Wọ́n mọ̀ sọ ẹ gbàdúrà, ó kàn máa ń ṣẹlẹ̀ ní just a nature, no time ni ó máa ń rí bẹ́ẹ̀ bó ṣe máa ń rí. Ogun ọ̀gá tún nù. Ẹni tó yẹ kó porúkọ, kó faraya, kó porúkọ Jésù, ẹ gbà mí bàbá. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, ogun tí ń tẹ̀lé ayé ẹni kiri, ogun tó ń dó tẹ ayé ẹni kiri, èyí ò jẹ́ rárá láàánú. Mo náà ò gbúdọ̀ gbé 2019 dààmú. 19 tó fẹ́ wọ̀, ò gbúdọ̀ tó dààmú rẹ̀, ò gbúdọ̀ tó gbé ayé wọnú bẹ̀ kó tó dààmú. Ó lọ kí ohun rere kó rọ̀ Ọlọ́run ni. Ó máa ṣáìdì kálí kárí ká farakatalia ní ìgbà wá ní bàbá. Jẹ́ kí ogun ayé mi kó ṣẹ́ láàárọ̀ yìí. Jẹ́ kí ogun ayé mi kó wọlẹ̀ lọ́nà. Ó yá porúkọ Jésù. Andalabaka payaba. Ẹ̀yin ogun ọ̀rọ̀ ẹ dìde nítorí ọ̀rọ̀ mi sẹ́. Ẹ bá ń gbọ́ ogun lágbàwọlẹ̀ ni. Ogun tó ń dó ti ayé ẹni, èyí tí ò fẹ́ kí ayé ẹni ríre. Ogun tó ń dó ti ayé ẹni, èyí tí ò fẹ́ kí ayé ẹni lógo. Ẹ porúkọ Jésù. Ogun tó ń dó ti ayé ẹni, èyí tí ò fẹ́ kí ayé ẹni rí olùrànlọ́wọ́. Ẹ porúkọ Jésù. Ogun tó ń dó ti ayé ẹni, èyí tí ò fẹ́ kí ayé ẹni ráàánú gbà. Ẹ porúkọ Jésù bẹ́tẹ̀ wàṣẹ. Olúwa ṣẹ́ ogun rẹ̀. Olúwa ṣẹ́ ogun yìí. Ogun tí ń gbáre sọnù. Ẹnìkan gbàdúrà mi tó wà yẹn. Ogun tí ń gbáre sọnù, Olúwa bá mi ṣẹ́. Olúwa bá mi ṣẹ́. Ogun tí ń gbáre sọnù, Olúwa bá mi ṣẹ́. Olúwa bá mi ṣẹ́. Ogun tí ń fẹ́re dànù. Àní ẹnìkan mo ní kó gbàdúrà. Ogun tí ń gbáre sọnù, ogun tí ń fẹ́re dànù. Porúkọ Jésù mi tó wà sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àní porúkọ Jésù. Ogun tí ń fẹ́re dànù, ogun tí ń gbáre sọnù. Ó yá, porúkọ Jésù. Ogun tí ń fẹ́re dànù. Ó yá, porúkọ Jésù. Olúwa bá mi ṣẹ́ lónìí. Olúwa bá mi ṣẹ́ lónìí.
Olúwa bá mi ṣẹ́ lónìí. Olúwa bá mi ṣẹ́ lónìí. Olúwa bá mi ṣẹ́ lónìí. Olúwa bá mi ṣẹ́ lónìí. Olúwa bá mi ṣẹ́ lónìí. Olúwa bá mi ṣẹ́ lónìí. Olúwa bá mi ṣẹ́ lónìí. Olúwa bá mi ṣẹ́ lónìí. Olúwa bá mi ṣẹ́ lónìí. Olúwa bá mi ṣẹ́ lónìí. Bàbá bá ń ṣẹ́ o. Bàbá bá ń ṣẹ́ o. Bàbá bá mi ṣẹ́ o. Bàbá bá mi ṣẹ́ o. Ogun tí ń gbáre sọnù. Ogun tí ń fẹ́rẹ̀ dànù. Ní orúkọ Jésù. Ogun tí ń bàrẹ̀ jẹ́. Ní orúkọ Jésù. Ogun tí ń fẹ́rẹ̀ dànù mọ́ ayé mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Olúwa bá mi ṣẹ́. Gbórúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Olúwa fà mí jáde nínú eléyìí tó gẹ́. Èmi ò mọ̀ o. Olúwa fà mọ́ ní ò gbúdọ̀ gbé 19 tó jagun. Nínú 18 ni kí ogun náà kó wọlé. Ó yẹ kó wọnú 19 kó gbárí ẹni. Ó yẹ kó kórè wọnú 19 ni. Pé bó tún wọ 19 láàárọ̀ àárọ̀ first day on the 19, the second day, ìrònú tún mẹ́lòmíì. Pé kí mo wá tó wá fẹ́ ṣe this another year again. Ìrònú ni pé this is another 2019 now, kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Torí nǹkan kan ò tí ìmọ́lẹ̀ ò tí tàn jáde. Ìrònú náà kọ́ ìrònú kí ló wá ìgbà tó bá on the first náà, ìgbà tó bá jẹ gbogbo chicken yẹn tó lá gbogbo egungun yẹn tó fọ́ tán, wọ́n á dé ọ̀kejì, kí ló tún wá kù? Ibi iṣẹ́, no go, no kíní, no job, owó àkáǹtì náà gbogbo ẹ̀ kákáká ni. Ìyẹn náà ìyẹn ò gbúdọ̀ ò tún bá yẹn gbé wọ 19 ni. Ó yẹ kí lè jọ fún ọ ni. Ó yẹ kọ́lọ́run mú kó pọ̀ láṣìírí. Ó yẹ kí ìyanu ṣẹlẹ̀ ni. Olúwa jọ̀ọ́, bá ń ṣẹ́gun tí ò jẹ́ ń rírí ayé mi. Olúwa bá ń ṣẹ́gun èyí gbogbo ogun tí ò fẹ́ kí n rí ire, ogun tí ò fẹ́ kí rí ayé mi dé. Olúwa bá ń ṣẹ́gun ogun tí ń fi ayé mi ṣẹrú. Mi gbúdọ̀ gbé 19 jagun bàbá. Mi gbúdọ̀ tún wọnú 19 kí n máa struggle. Ẹ pọ orúkọ Jésù. Mi gbúdọ̀ tún wọnú 19 máa dààmú. Ó yá, ó yá, jẹ́ kí n lè gbóhùn rere ṣe láyé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ̀ǹda fún mi. Ẹ jẹ́ n gbóhùn rere ṣe. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ̀ǹda fún mi. Ẹ jẹ́ kí èmi náà gbóhùn rere ṣe. Ẹ fún mi lóhùn rere ṣe láyé. Ẹ pọ orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi lóhùn rere ṣe láyé. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ẹ jẹ́ n gbóhùn rere ṣe. Ẹ pọ orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Ẹ jẹ́ kí n lè gbóhùn rere ṣe. Ẹ jẹ́ n gbóhùn rere ṣe ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Andalaba kàfáríàbò. Àní pọ orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fàyè gbà mí. Ẹ jẹ́ n gbóhùn rere ṣe. Gbogbo agbára dín lọ́wọ́, gbogbo agbára fàríyá ẹni sẹ́yìn, ó yẹ ṣègbè. Ẹ jẹ́ n gbóhùn rere ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa, ẹ pọ orúkọ Ọlọ́run, jẹ́ kí n gbóhùn rere ṣe. Pépégbé ẹ máa kọ́lé káwọn màmá mọ́mì mọ́mì kò sí kò sí tó Olódùmarè, kò sí kò sí tó nú ayé mi tó kò sí abáwo wà nínú àṣẹ kò sí o, kò sí o, kò sí kò sí tó lónú ayé mi bàbá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèdì ẹlẹ́nu mi. Ó wà ní wọn kò ń fi gbàgbọ́ gbé látijọ́ yìí. Owó pọ̀ lọ́wọ́ mi. Ṣé owó pọ̀ ni mò ń sọ? Ok, owó pọ̀, ok, owó, ok, owó pọ̀. O ti ń sọ pé owó pọ̀, o ti kó pọ̀ kó jáde fún ọ. Ẹ jẹ́ kí n yáà máa fi gbàgbọ́ owó pọ̀ lọ́wọ́ mi, owó pọ̀ lọ́wọ́ mi, ó sì ń pọ̀. Ọlọ́run jẹ́ kó pọ̀ náà ni. Ẹ pọ orúkọ Jésù. Kò sí kò sí tónú ayé mi. Ẹ jẹ́ ń gbóhùn rere ṣe. Kí èmi náà donílé láyé. Ilé mi rẹ́ǹtì agbágbá ilé Amẹ́ríkà lílé rẹ, mọ́gẹ́jì ló ń san o. Tó bá miss 3 months or 4 months, ìyá mọ̀ pé ilé olú ẹ̀kọ́ ilé ayẹralé yányányá, mọ́gẹ́jì ni, mọ́gẹ́jì ni. Èèyàn miss one month or 4, 3 months, ìyá mọ̀ pé lẹ́kọ́ wà wá ṣá padlock, wọ́n bá ṣaṣe lálálá, wàá mọ̀. Mo lè sọ fún wọn, mo ti kí ìbọ̀njọ́ kan yá, kò ṣeé ṣí mọ́. Wọ́n ti ṣá ń kọ́kọ́rọ́. Hallelujah. Wọ́n mọ̀ pé ilé rẹ̀ kọ́. Bọ́lá bá ṣe ọ́ lórí gbogbo èló ní ilé àwọn kan kúkú ń ṣe èló ní ilé owó kókó kólẹ̀ ilé rẹ̀ nìyẹn. Àbí kó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ọ̀dọ̀ ẹ̀ló àǹtí ọ̀dọ̀ yìí máa dé sí lọ́la. Òtí yóò tí rí láti ọdún yìí náà, yóò tí rí gbé gbórí wọ̀. Àbí mọ́tò ńkọ́? Mi láì mọ́ mọ́tò mi, ó láìkí mọ́tò, nǹkan kan ò tí ì jáde ni. Iṣẹ́ ńkọ́ yányányá. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí láàyè, ẹ jẹ́ ń gbóhùn rere ṣe. Orí mi gbọ́ o, Látòní ọmọ jìyà mọ́. Orúkọ Jésù, kọ̀yà, dìde kó kọ̀yà. Gbogbo ìyà táyé fi ń lọ̀ ọ́, gbogbo ẹ̀gàn tí ayé fi ń lọ̀ ọ́ àtìgbà kòkò, ìwọ orí mi gbọ́, kọ̀yà lónìí, kọ̀yà sẹ́. Ó masaida katalabo kapayaba. Ìwọ ẹlẹ́dàá mi gbọ́, dìde nú agbára ńlá. Ó yá, kọ̀yà kó gbóhùn rere ṣe. Kọ̀yà kó gbóhùn rere ṣe lórílẹ̀‐èdè yìí. Kọ̀yà kó róhun rere mú lára àwùjọ àwọn èèyàn. Kọ̀yà ṣe, ìwọ orí mi gbọ́sẹ́. Gbogbo agbára tí ń pè níyà, gbogbo agbára tí ń pè lẹ́gàn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ wọlé lọ. Ìwọ orí mi gbọ́, ai masaida. Ó yá, bẹ̀rẹ̀ sí gbóhùn rere ṣe, bẹ̀rẹ̀ sí gbóhùn rere ṣe. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí láyè, ẹ jẹ́ n róhun rere ṣe. Ẹ gbà mí láyè lórílẹ̀‐èdè yìí, ẹ jẹ́ n róhun rere ṣe. Mi ì gbúdọ̀ jìyà mọ́, mi ì gbúdọ̀ jìyà mọ́. Ayé mi ò gbúdọ̀ mọ òṣì mọ́, ayé mi ò gbúdọ̀ mẹ̀gàn mọ́. Ó yẹ sọ mí dèèyàn láyé. Ó yá, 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 ó yá. Ó masaida òrakatalebo, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àgbà tí o lè ṣẹ́ṣó, tó o lè ṣògùn, o lè ṣẹ́ṣó, o lè ṣògùn, kí ló wá kù tó ṣe? Jésù náà ni mo mọ. Ai màsá, o lè darapọ̀, o lè belong. Ah, I can't belong you. Hallelujah. O lè ṣe yẹn. Lọ́mọdé ń dẹni yẹ̀yẹ́ láwùjọ èèyàn láyé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dáṣọ ró mi bàbá, ẹ dáṣọ yìí ró mi láyé. Ẹ jẹ́ ń gbóhùn rere ṣe, ẹ jẹ́ ń gbóhùn rere ṣe. Gbogbo agbára tí ń tú rere ká, gbogbo agbára tí ò fẹ́ kó rere jọ fún mi láyé, gbogbo agbára tí ò fẹ́ kémi náà róhun rere tọ́ka sígbà nǹkan báyìí lé èmi mo kọ́ ọkọ̀ báyìí mo rà á, cash down ni o, kò ń ṣe cash down ni. Gbogbo eléyìí wá gbé mọ́tò kan, ó dá tọ́lọ́n bá tiẹ̀ ẹlòmíràn kan wọ́n tiẹ̀ rí gbé fún ibi tí ọ̀tá lu pópó mọ́ credit rèé, ó ti fọ́ cooler mọ́, ó ti ṣàǹkúlà, ó ti fọ́ pópó mọ́ credit gangan zero. Wọ́n bá ṣe àṣìbá gbà, we are sorry, tọ́nà ilé kò tẹ̀lé fi credit gbé ibi tó ọ̀tá tó ju nǹkan dé, tó ju ríìmì dé, àti gba credit gangan kò ṣá nǹkan kan. Ẹ pọ orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí, ẹ jẹ́ ń gbóhùn rere ṣe, kí má bàa di yẹ̀yẹ́, ẹni yẹ̀yẹ́ lójú ọmọ. Daddy, wọ́n bàa di yẹ̀yẹ́. Daddy, báwo wá ní báyìí? Ìgbà báyìí ṣáà bàbá ń forí tì ó tó gẹ́. Olúwa sọ mí dé èèyàn láyé, ẹ jẹ́ ń gbóhùn rere ṣe. Ai masaida, ẹ jẹ́ ń di ọmọ, ẹ jẹ́ ń dọ́mọ ọmọ mi rèé. Ọmọ yàtọ̀ sọ́mọ o. Kò dọ́mọ ṣe ju bàbá, kò dọ́mọ ṣe ju ìyá. Ó tó tó tó, ẹ bá ẹ ó tó, ó tó, ó tó, kó máa bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ló kù. Ó tẹ́ ẹ bá ń gbàdúrà tí tó gẹ́, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ ṣáà máa bá ń gbàdúrà, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun tó yẹ kó jó orin rẹ nìyẹn látòní lọ. Ẹ bá ń dúpẹ́, ó ń ṣe, ó ń ṣe. Ẹ bá ń gbàdúrà, ẹ bá ń tó bá ń wọlé sí o. Ẹ máa múra méje méje ni ẹ bá ń jù ú. Ẹ pọ̀rúkọ Jésù má kàtàyàbà látòní lọ. Ẹ jẹ́ ń gbóhùn rere ṣàbà, ẹ má jòjú ó tì mí o lórúkọ Jésù. Láwùjọ àwọn èèyàn láyé, láwùjọ àwọn ọ̀rẹ́, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ jẹ́ ń gbóhùn rere ṣe. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí láyé. Àkókò rẹ̀ mi tó bàbá. Ọmọ Ọlọ́run ńlá ń kó gbàdúrà lórúkọ Jésù lórílẹ̀‐èdè yìí. Ẹ jẹ́ ń gbóhùn rere ṣe. Ilé ò ṣe é lọ, ilé ò ṣe é lọ. Ọ̀pọ̀lọpọ̀ báwo ni mo ti fẹ́ lọ bẹ̀rẹ̀ ńlé? Ẹ pe orúkọ Jésù, ẹ fààyè gbà mí bàbá, ẹ jẹ́ ń gbóhùn rere ṣe. Ẹ fààyè gbà mí bàbá, ẹ jẹ́ ìwọ Ọlọ́run oní kò sẹ́ni tó róhun kóhun gbà bí kò ṣe pé òfin fún. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi tèmi fún mi, ẹ fi tèmi fún mi, ẹ fi tèmi fún mi. Borúkọ Jésù mi tó wà, kí ogun ọ̀run kó fi tiẹ̀ lé ọ lọ́wọ́. Ẹ fi tèmi fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ fi tèmi fún mi láwùjọ àwọn èèyàn sẹ́. Borúkọ Jésù, ẹ jẹ́ ń gbóhùn rere ṣe, ẹ jẹ́ ń gbóhùn rere ṣe, ẹ jẹ́ ń gbóhùn rere ṣe, ẹ jẹ́ ń gbóhùn rere ṣe. Ẹ fàyè gbà mí, ẹ jẹ́ ń gbóhùn rere ṣe, ẹ fàyè gbà mí. Búà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ní Ọlọ́run bí sọ pé ó ní blessed is the man. Ẹ kò gbèsè kọ́ ló fi fọ́mọ. Ó rí nǹkan gbé fọ́mọ. Kò yẹ pé gbèsè ni àwọn daddy jẹ́wọ́, àwọn mummy jẹ́ kinní kan ń bí.
O ò ní gbé gbèsè fọmọ láyé. O ò ní gbé nǹkan. Ìgbà tó bá gbóhùn rẹ ṣe, inú ọmọ kan náà dùn, "Daddy mi, daddy mi, wọ́n rí nǹkan ṣe." Gbogbo èèyàn gbé nǹkan lẹ̀. Ọmọ gan wo account ẹ̀ gan, red ló tanná yáyáyá. Àkílélẹ̀ kì í ṣe nǹkan tó dáa. Ẹ o, ẹ o, ẹ o, ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ kò ń ṣe nǹkan tó dáa. Bá mi ṣe kó yọrí o, káyé máa béèrè pé Ọlọ́run mi dà o. Bá mi ṣe kó yọrí o, kẹ́bí máa béèrè pé Ọlọ́run mi dà. Bá mi ṣe kó yọrí o, káyé máa béèrè. Óyá, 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 óyá o. Ọlọ́run, àkókò ti tó. Ó yá, ṣàánú ayé mi o bàbá. Mi lè dá ṣe, Olódùmarè. Ó yá, gbàánú àṣàánú ayé mi bàbá ṣẹ́. Ṣàánú lórí ọmọ mi ní. Ṣàánú lórí aya, ṣàánú lórí ọkọ, ṣàánú lórí ilé. Àṣà ìdàdà. Má jẹ́ ń dèrò ẹ̀yìn láyé. Má jẹ́ kojú tì wá bàbá mi má. Mo ní bá mi ṣe o, alágbára. Bá mi ṣe o, bàbá mi. Ẹnìkan ó jẹ́wọ́ mọ́tò. Ẹnìkan ó jẹ́wọ́ mọ́tò. Mọ́tò yẹn wọ́n ti ń dààmú ẹ lórí. Mo ní káàánú kó dájú fún ọ o. Àti sanwó mọ́tò yẹn ti ṣe díẹ̀ báyìí. Kọ́lọ́run kó ṣàánú fún ayé rẹ o. Àyìnbá àyàbàbò kàfàyàbáyà. Óyá, óyá, kọ́lọ́run kó ṣàánú lórí iṣẹ́ rẹ o, bàbá mímọ́. Kọ́lọ́run kó ṣàánú lórí ilé rẹ o, alágbára o. Óyá o, bá mi ṣe o, kó yọrí o, káyé máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Bá mi ṣe kó yọrí o, káyé máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Olúwa, òbí bí mo ṣe ń tiraka, Ọlọ́run, òbí bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Óyá, óyá o, Olúwa, òbí bí mo ṣe ń tiraka, Ọlọ́run, òbí bí mo ṣe ń gbàdúrà, ayékáyé béèrè wípé Ọlọ́run mi dá. Ohun tí mo mọ̀ ni mò ń ṣe láyé lórí iṣẹ́ rẹ o, lórí ilé wa bàbá. Ayé ń bá wa kà á, ọdún kìíní, ọdún kejì, màsídàbà, ó mà ti pẹ́ tó ti ń ṣe é, ó mà ti pẹ́ tó ti wà lẹ́nu rẹ̀ bàbá mímọ́. Ayé ń sọ ọ́, ayàdà bàbà bàbà káyàbà, ó mà ti pẹ́ lórílẹ̀‐èdè yẹn bá. Ó mà ti wọlé ọkọ, ó mà ti ṣe díẹ̀. Óyá, óyá, ó mà ti parí skul yẹn sẹ́. Ó mà ti ṣiṣẹ́ tipẹ́tipẹ́. Olúwa, òbí bí mo ṣe ń tiraka, ẹlẹ́dàá mi, òbí bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Óyá, óyá o, Olúwa, òbí bí mo ṣe ń tiraka, Olúwa, òbí bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Máa jẹ́ káyé béèrè wípé óyá, óyá, máa jẹ́ káyé béèrè wípé óyá, óyá, lórúkọ Jésù, óyá, lórúkọ Jésù, máa jẹ́ káyé béèrè wípé óyá, gbàdúrà, óyá, lórúkọ Jésù, óyá, lórúkọ Jésù. Kò fáńlẹ̀ dàbà kó kura kàbàkàbàkàbàkà yàbà kó bẹ̀. Óyá, óyá, máa jẹ́ káyé béèrè Jésù. Aṣọ tí ọ̀tá dárú ayé mi, Olúwa gbọ̀n ya lọ́rùn mi lónìí. Aṣọ tí ń bẹnu ẹbí èyí tí ọ̀tá dárú èmi yìí, aṣọ ẹgbẹ́, aṣọ ẹgbẹ́ lè ya aṣọ yìí, ògùn ṣe wọ nìkan lónìí, bọ́ tiẹ̀ kó fàyà. Ń bọ́ sọ̀rọ̀ ni. Olúwa kó gbọ̀n ya láàárọ̀ ìlọ́rùn rẹ̀. Aṣọ táyé dárú ayé mi, èyí tí ò jẹ́ rí ọ̀nà, èyí tí ò jẹ́ orí olórí mi wá, aṣọ ẹ̀gàn yàtọ̀ aṣọ ìtìjú yìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń fàyà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń fàyà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń yá. Ẹ̀gbọ̀n ya lọ́rùn mi sẹ́ o. Ó yẹ bá ń faṣọ yìí ya, aṣọ gbèsè yìí, aṣọ aláṣeyọrí yìí, ní orúkọ Jésù. Àrólùrànlọ́wọ́ yìí, ẹ pe orúkọ Jésù, ẹ faṣọ yìí ya lọ́rùn mi. Ẹ pe orúkọ Jésù sẹ́ láàárọ̀, ẹ bá ń fa tèmi ya. Aṣọ tí ò jẹ́ ń rólóore, aṣọ tí ò jẹ́ ń rólùrànlọ́wọ́, aṣọ tí ò jẹ́ ń ráláàánú gbà, ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ faṣọ yìí ya lọ́rùn mi. Ẹ faṣọ gbèsè ya, ẹ faṣọ ẹ̀gàn ya ní orúkọ Jésù. Ẹ faṣọ àṣetì ya. Ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà ní orúkọ Jésù mi tó wàṣẹ, kólúwa kó faṣọ ya lọ́rùn rẹ. Aṣọ ìtìjú, aṣọ gbèsè, aṣọ ẹ̀gàn, ní orúkọ Jésù, ó yẹ fàya lọ́rùn mẹ́nẹ. Ẹ fàya lọ́rùn mẹ́nẹ. Orúkọ Jésù mi tó wàṣẹ, ó yẹ fàya. Ẹ bá ń gbọ̀n ya, ẹ bá ń gbọ̀n ya, ẹ bá ń gbọ̀n ya ní orúkọ Jésù. Mi gbúdọ̀ wọ̀ mọ́. Ó dèwọ̀ fún mi látòní lọ ní orúkọ Jésù. Mo ní mi gbúdọ̀ wọ̀ mọ́. Ọmọ mi ò gbúdọ̀ wọ̀ mọ́. Ìran mi ò gbúdọ̀ wọ̀ mọ́. Ó yẹ bọ́, ó yẹ bọ́, ó yẹ bọ́. Lánàá kó gbàdúrà. Ó yẹ bọ́. Ẹ bọ́ sọ tèmi. Ẹ bá ń bọ̀, ẹ bá ń bọ̀, ẹ bá ń bọ̀. Kò gbúdọ̀ bá mi jáde, kò gbúdọ̀ bá mi lọ bàbá. Aṣọ gbèsè yìí, aṣọ ẹ̀gàn yìí, aṣọ tìjú yìí, aṣọ ẹgbẹ́ dá ní orúkọ Jésù. Ó yẹ gbọ̀n ya. Ẹ̀yin ogun rẹ fà ya. Ó yẹ ṣe mí lóore, ẹ ṣe mí lóore, ẹ ṣe mí lóhun ògo. Ó yẹ ṣe mí lóore. Ó yẹ pé orúkọ Jésù, k'Olúwa kó ṣe ọ́ lóore. Orúkọ Jésù, k'Olúwa kó ṣe ọ́ lóore. Olúwa ṣe mí lóore, Olúwa ṣe mí lóore, Olúwa ṣe mí lóore, Olúwa ṣe mí lóore la. Ẹ bá ń faṣọ ìyà, ẹ bá ń faṣọ ìyà, ẹ bá ń faṣọ ìyà, ẹ bá ń faṣọ ìyà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa súre ìbùkún sórí ayé mi sẹ́. Ìrètà fún sún Ábúráhámù ó mọ. Olúwa súre fún ìrè yẹn sì mọ. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà. Olúwa súre ìbùkún fún ayé mi látòní lọ. Mo fẹ́ ṣe rere. O ò gbúdọ̀ gbáyé wá jìyà. O ò gbúdọ̀ bá wọn ka nọ́mbà nìkan. O ò gbúdọ̀ gbáyé wá ka nọ́mbà. I'm this, this the year I was born in so so so. Nọ́mbà nìkan. Mo ti wà níbí tipẹ́tipẹ́. Nọ́mbà ní gbogbo rẹ̀. Ẹni bá gbé nǹkan ṣiṣẹ́ ni a máa ṣe pẹ́ lu ìdí ẹ̀ náà. Ò pẹ́ náà. Nọ́mbà ní, nọ́mbà ní, nọ́mbà ní. O ò gbúdọ̀ pa mi gbúdọ̀ gbáyé wá ka nọ́mbà bàbá mi gbúdọ̀ o mójú orí mi. Orin ló máa fi mọ̀. Ohun bá tọ́ tó tíyàn bá ṣe ohun rere láyé, wọ́n fi mọ́jú orí ní ipò lágbà. Pè mí láǹtí, ìjà kọ́. Ó bá ní nǹkan lọ́wọ́, wọn ó pè ọ́ láǹtí, wọ́n ó pè ọ́ mọ́mì gangan. Mọ́mì gangan yóò dùn. Ó mọ̀ rí mi fi nǹkan ò tó kan ni. Orúkọ Jésù, Olúwa súre ìbùkún sórí ayé mi sẹ́. Àkókò ti tó. Èmi náà fẹ́ ṣe rere. Kọ́mọ béèrè kó rí mú fún, kí aya béèrè kó rí mú lé lọ́wọ́, kẹbí béèrè kó rí fún, kí ọ̀rẹ́ béèrè kó rí fún. Kó máa fọwọ́ kan gbé fóònù. Mi ì gbóhùn yín dáadáa. Ó gbọ́. Mi ì gbọ́ ẹ lò. Mi ì gbọ́. Ó ti mi ẹ lò. Wọ́n tuntun dé. Mi ì gbọ́. Ọwọ́ kan ló fi gbọ́wọ́ tó gbé, ó fọwọ́ sí hang rẹ̀ up. Ó tó gé Olódùmarè. Ó kúkú gbọ́, ó gbọ́ dáadáa. Wọ́n ti dé. Àti ìbínú ni nǹkan ò tó kan ní. Nǹkan bá tó kan ẹ̀ mélòó ni ó yá? Kí ló sọ? Kí ló ti kí n ti pọ̀ jù? Ẹ ti máa ń béèrè jù. Nǹkan ò tó kan ni. Ẹ pe orúkọ Jésù. Olúwa súre ìbùkún fún mi náà. Wọ́n gan náà ò ní jealousy. Tí jealousy ẹ̀mí ẹ̀ gbàgbé kò ní wọnú rẹ̀ gbàtẹ́ kí Ọlọ́run ṣe tiẹ̀ náà fún ẹ. Ọ̀rẹ́ ẹ gbé mọ́tò, ń bínú, òun kan rí mọ́lẹ̀ kókókó. Ẹ̀yẹ̀yẹ̀ wọn náà gbé tiẹ̀ náà. Tọ́lọ́ bá ṣe tiẹ̀ náà, Ọlọ́run náà ṣe tèmi fún mi náà. Praise the Lord. Èmi náà ti rí tèmi náà.
Ẹgbẹ́ akọ rẹ̀ pọ̀, akọ rẹ̀ pọ̀ náà ni kí wọn ó ṣàtìẹ̀, wọn náà ṣàtìẹ̀ sí. Ẹ pọ orúkọ Jésù, Ọlọ́run jọ̀ọ́. Súre ìbùkún sórí ayé mi sẹ́, ìwọ orí mi gbárí kọyà látòní lọ. Má jìyà mọ́ bàbá. Ìwọ orí mi gbárí láṣeyọrí ohun rere. Ìwọ orí mi gbọ́, ìwọ orí mi gbọ́, ìwọ orí mi gbọ́. Olúwa súre ìbùkún sí orí mi látòní lọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orí kẹ́ndì kọ́, orí ńlá kọ́ lèèyàn fi ń ṣe, oríire ni. Ẹ pọ orúkọ Jésù. Màkàlì pauli ṣáìdà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa súre ìbùkún sórí mi lónìí. Orí mi kó gba ire. Ó yá, ó yá, ó yá. Kàtáyàbó kàfàlíàbó. Ó yá kìrádìí àkó sàkáyàbá. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa súre ìbùkún sórí mi. Olúwa súre ìbùkún sórí ayé mi. Olúwa súre ìbùkún sí ìrìn àjò mi. Èrè tó sá fún Ábúráhámù, èrè tó sún fún Ábúráhámù ló mọ ètí ayé rẹ̀ fi gbáre. Èrè tó sún fún Áísíkì, èlò mọ. Èrè tó sún fún Jákọ́bù, èlò mọ. Olúwa súre ìbùkún fún mi. Èmi náà fẹ́ ṣeré o. Èmi náà fẹ́ jẹ́yàn. Orúkọ Jésù, Olúwa súre ìbùkún fún mi. Ó yá, orúkọ Jésù, Olúwa súre ìbùkún sí ìrìn àjò mi sẹ́. Olúwa súre ìbùkún sórí iṣẹ́ mi. Ní orúkọ Jésù, Olúwa súre ìbùkún sínú mi. Inú mi láti gba ọmọ ni. Ó yá, ó yá, ó yá. Olúwa súre ìbùkún sí ọwọ́ mi. Ọba Ọlọ́run lanu kó gbàdúrà mi tó wà. Ìrì ìbùkún lìkàtàkàtàkàtà rìkẹ́tẹ̀lẹ́bọ̀kàbà lìkẹ́rabàkàbà. Orúkọ Jésù, Olúwa súre ìbùkún fún mi. Ó yá, súre ìbùkún bàbá. Ó yá bàbá, sú bàbá lónìí. Ó yá, súre ìbùkún sí ayé mi ni. Ọba Ọlọ́run lanu kó gbàdúrà níbo ló wà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, ó dá kí ayé mi kó láyọ̀. Mi gbúdọ̀ ṣẹ́rú láàrin àwọn èèyàn mọ́. Mi gbúdọ̀ rẹ̀yìn mọ́. Mi gbúdọ̀ jáde rẹ̀yìn o. Ó yá, ó yá, ó yá, ó yá bàbá. Ai masaida. Ó yá, ó yá, ó yá. Masọ́tòtò lè kapa. Orúkọ Jésù mi tó wà. Ó yá, ó yá, ó yá. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún mi lọ́rọ̀ sọ. Mi gbúdọ̀ sápamọ́ mọ́. O gbúdọ̀ sá fún àwọn èèyàn mọ́ láyé. Fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Mú ìtìjú ayé mi kúrò. Lórí iṣẹ́ fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún mi lọ́rọ̀ sọ. Láwùjọ àwọn èèyàn láyé. Láwùjọ àwọn ọ̀rẹ́. Fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Jẹ́rìí sọ. Pé mi náà ti lọ́mọ láyé. Jẹ́rìí sọ. Pé mi náà ti odò nílé. Jẹ́rìí sọ. Pé mi náà ti ṣàṣeyọrí. Fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Òdòdó yìí tó gbẹ, ẹ̀mí Ọlọ́run mí sí i. Òdòdó tí mò ń wò yìí, ó gbẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, Olúwa mí sí i. Ó sọ ẹkún gbígbẹ di alààyè sẹ́. Òdòdó tó ti rọ. Ai, àṣìdá kàyàrà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Fún mi lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ. Ọlọ́run kó jí ohun rere tó ti sùn nínú ayé rẹ wò. Mo ní kí Ọlọ́run kó jí ohun rere tó ti sùn nínú ayé rẹ wò. Mo ní kí Ọlọ́run kó jí ohun rere tó ti sùn lórí iṣẹ́ rẹ wò. Andalaba kó fìlà kó sáyàbò. Fún mi lọ́rọ̀ sọ, bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Olódùmarè ńlá. Fún mi lọ́rọ̀ sọ, bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Jẹ́rìí sọ. Óyá, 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 óyá. Jẹ́rìí wí. Fún mi Jésù. Bóyá bàbá mi máa fún mi lọ́rọ̀ sọ, bàbá fún mi lọ́rọ̀ sọ lórí iṣẹ́ rẹ̀ ò fún mi lọ́rọ̀ sọ, bàbá fún mi lọ́rọ̀ sọ, bóyá fún mi lọ́rọ̀ sọ. Gbogbo èèyàn tó sọ pé ó ti parí, bàbá fún mi lọ́rọ̀ sọ, bàbá fún mi lọ́rọ̀ sọ, ó fún mi lọ́rọ̀ sọ, bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Orúkọ Jésù, ẹnu mi tó gbọ́rọ̀ kí ọdún 2019 kó rọ̀ mí lọ́rùn ni o. Ní ìgbọ́dọ̀ wá gbà wo wá ló fẹ́ gbà wo ló wá dà, ìgbà wo ni, ìgbà wo wá ní ìgbà tí yín bá ti lọ tí yín ò tiẹ̀ lè tẹ́ ń gbé mọ́tò wọn náà ṣáà gbé ṣàṣàánú rẹ̀. Àkókò tó yẹ kó gbádùn rí ayé rẹ̀, ìgbà wo wá ní àkókò ìgbà mi dọ́wọ́ rẹ bàbá. Olúwa fún mi lọ́rọ̀ sọ ohun tó ti gbẹ. Òdòdó, mo ní òdòdó kan mo rí ó gbẹ, òdòdó ni, òdòdó like flower, flower yẹn gbẹ, ó rọ. Ṣùgbọ́n lórúkọ Jésù, kẹ́mi Ọlọ́run kó wọ ọba tó sọ egun gbẹ di ààyè, ohun tó jẹ́ bí ẹwà nú ayé rẹ tó ti sọnù, tó ti dorí kọ, tó ti dorí kọlẹ̀, lórúkọ Jésù Ọlọ́run kó jí dìde. Ohun ẹwà nú ayé rẹ, ohun tó ti jẹ́ ẹwà rí nínú ayé rẹ, lórúkọ èyí tó ti sọnù tàbí tó ti dorí kọlẹ̀, ní orúkọ Jésù kó wá gbá Ọlọ́run kó wọnú bẹ̀ lọ. Ẹ pọ orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, èmi ò wá gbáyé wá jìyà mọ́ o. Lórúkọ Jésù, èmi náà fẹ́ mọ ìyanu rẹ, èmi náà fẹ́ mọ agbára rẹ, èmi náà fẹ́ rí ìbùkún rẹ ní, èmi náà fẹ́ ní ẹnu ọ̀rọ̀ sọ lárí àwọn èèyàn sẹ́. Ẹ pọ orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe mí lógo, ẹ ṣe mí lóore. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe mí lógo, ẹ ṣe mí lóore. Ní ìrìn àjò tí mo rìn ìṣẹ́ mi ìfẹ́ wà lórílẹ̀‐èdè wa jìyà. Ìgbà wo wá ni? Ìgbà wo wá ni? This is a collect call. Ó fọwọ́ kan gbé, ó fọwọ́ kan hàǹgì ẹ̀. Ayaba ṣáìdà kúrakàtà wàdíàkà fílẹ̀kìtà. Wọ́n wò kí gbogbo bàbá olóyin bẹ́ ṣe from paycheck to paycheck. Ẹ wá sanwó eléyìí o, àmì èyí gba salary. Nǹkan tó ìwọ ló wà wà ní báǹkì. Ayi masaida, mi ì tí gba salary, kò sí kankan báǹkì. Òrapatoko pero sakatalebo ríkẹtẹlẹbọ kapayabo ríkẹtẹlẹbọ kaba. Ẹ pọ orúkọ Jésù, ẹ fún mi lọ́rọ̀ sọ. Ó yẹ fún mi lọ́rọ̀ sọ ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe. Ó yẹ gba ìgbà mi. Ẹ pọ orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe. Ẹ jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀ bàbá. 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 Mi gbọ́dọ̀ gbórílẹ̀-èdè wa jìyà. Ayé bá mi ń kà wọ́n bẹ̀ ń wò ó mọ̀ ti lọ díẹ̀ látijọ́ yìí, ó mọ̀ ti ṣe díẹ̀ mẹ́yẹn. Ayé àkàtà agbára tó sọ mí láì máa ń ṣe, agbára tó sọ ayé mi láì máa ń ṣe ní ìrìn àjò mi lórí iṣẹ́ mi gbogbo, agbára kágbára, gbogbo ìmọ̀kímà, ètekéte, gbogbo àbákábà nínú ayé àwọn èèyàn yìí kó wọlé. Ó dá kó múlẹ̀ lé wọn lọ́wọ́ o ní orúkọ Jésù. Ó dá kó rí gbàṣẹ. Ó dá kí àṣeyọrí kó wọlé. Ó dá kí ìbùkún kó wọlé. Ó yẹ kó gbé ọmọ ọdún ní orúkọ Jésù, kó rọ́mọ gbé pọ̀n. Ó yẹ kó rọ́mọ gbé pọ̀n. Mo ní kó rọ́mọ gbé pọ̀n. Ogun ọ̀run kó gbé ọmọ pọ̀n. Ó yá, ó yá, kó orí tiẹ̀ gbé pọ̀n. Ẹ̀yìn rẹ kó gba ọmọ, inú rẹ kó gbà. Ó yá, ó yá, ó yá. Ẹ fún mi lọ́rọ̀ sọ. Mi gbọ́dọ̀ jìyà ní orúkọ Jésù. Ẹ fún mi lọ́rọ̀ sọ. Ayé mi ò gbọ́dọ̀ bẹ̀gàn. Mi gbọ́dọ̀ báyé wá jagun. Ó yá, ó yá. Mi gbọ́dọ̀ báyé wá jìyà. Orúkọ Jésù, gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Dáfídì sọ fún wọn pé ó lóun ò fẹ́ ìbùkún tó pọ̀ kóun lè má bàa gbàgbé Ọlọ́run ó, ṣùgbọ́n fún un ló tó tó ohun tó tó òun. Ohun tó tó ni pé o fẹ́ ra mọ́tò lénìí, kò yẹ kó òyìn rí. Ohun tó tó ni pé o lè má ní millions, kò ní billions of dollars or whatever you want to put it, ṣùgbọ́n lákòókò ńgbà tó ohunkóhun tó bá ń dì láyé, you can able to do it. O fẹ́ travel, mo pàdé arákùnrin kan, mo ní à gba ló fẹ́ lọ lé báyìí. Ó ní lékẹ̀, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? O ò rówó ticket, báwo ló ṣe fẹ́ lọ? Nǹkan tó kàn nìyẹn. Àwọn ticket wọn ní ìṣe mi lè lọ ilé, ilé sì wú lọ bọ̀, kò lè lọ ilé. Nǹkan tó kàn ní ohunkóhun tó wá fẹ́ ṣe, o lè ṣe. Kan pé mọ́tò $20,000, you can buy it. 50, you can buy it. O lè má, anytime is needed, you are able to do it. Òun ló ń pè ní fi ìbùkún fún òun tí Dáfídì bí lọ́wọ́ Ọlọ́run. Anytime tó bá nídìí nǹkan, ẹ pé ọ̀nà mami, mami, a fẹ́ ra nǹkan. Ọmọ bá ṣeré ju ọgàn ìfọ́tí ni. Ẹ̀yin ọmọ yìí máa wo yín kan o. Ìkanra ni, owó òsì ni.
Daddy bá ń lejú koko mọ́lẹ̀, ó ti mọ bó ṣe ń ojú lé bójú sókè ni kí mummy bàbá béèrè owó lọ́wọ́ rẹ̀. Gbàdójú bá lò òkè bá mummy ṣe fẹ́ béèrè. O ò ríran kó sọ́wọ́n wò. O wo lẹ̀ kó tó béèrè. O wo lẹ̀ dáadáa kó tó béèrè. Kí nǹkan bá wà lápò bá daddy ó bu ẹ̀rín ni. Ẹ lọ mú wallet mẹ́mẹ́ ẹ̀. Bá di mistake mú wallet daddy ń gbà mí. Nǹkan dènà. Ta ló mú káàdì mi bì? Ta ló mú káàdì? Nǹkan kan nǹkan tó nǹkan nu káàdì yẹn ni. Ó tún mọ̀ pé tán bá ṣa red ni yóò tanná jáde. Tí nǹkan gbẹ́kú bá wà ńbẹ̀, ò ní worry, kò ní dọ̀rọ̀ bínú. Wọ́n ní pè láti Nàìjíríà pé hello, hello, ẹ tútù dé, ẹ tútù dé. Nǹkan tó kan ni wàá rí nǹkan múlẹ̀ wọn lọ́wọ́. Mi lọ lé ìtìjú ní jẹ́ bẹ́ẹ̀. Ilé ò ṣe é lọ. Níbo mo wá fẹ́ dé sí báyìí? Níbo mo wá fẹ́ lọ báyìí? Ó ti mọ̀ pé wọ́n bọ̀ ọ̀ka láti jọ yìí. Ẹ porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́ fún mi lọ́rọ̀ sọ bàbá. Jẹ́ kí ayé mi kó máa dùn. Má jẹ́ ń gbé ayé wa jìyà. Jẹ́ kí ìyípadà kó dé bá mi lórílẹ̀‐èdè tí mo wà. Ìrìn àjò tí mo rìn jẹ́ n ríre mú ń bẹ̀. Fún ohun tó tọ́ tọ́ mi bàbá, má jẹ́ n mòṣì láyé. Ah bàbá, yọmí ló kọ kó ṣe yanu. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Yọmí lóko ìyà Jésù, yọmí lóko ìyà. Yọmí lóko ìyà Jésù, yọmí lóko ìyà. Kí n yé jẹun bí aláìní, kí n yé wọṣọ bí aláìní. Bóyá ṣe mí tàbí ṣùgbọ́n o, yọmí lóko ìyà. Ó yá, yọmí lóko ìyà Jésù, yọmí lóko ìyà. Ó yá, ó yá, ó yá, Olódùmarè. Ṣé kò tí ì sú ọ ni o? Yọmí lóko ìyà o, bàbá yọmí lóko ìyà. Oko ẹrú, oko gbèsè, oko àrọ́mọbí láyé, oko àrọ́kọ. Yọmí lóko ìyà bàbá, yọmí lóko ìyà Jésù. Yọmí lóko ìyà o, bàbá yọmí lóko ìyà. Ìyẹn jẹun bí aláìní, ìyẹn wọṣọ bí aláìní. Bóyá ṣe mí tàbí ṣùgbọ́n ò bàbá yọ mí. Ó yá, ó yá, ó yá, ó yá, kọ́lọ́run kó yọ ọ́. Ẹlẹ́dàá mi yọ mí. Olùràpadà fàyè mi yọ. Ó yá, ó yá, bàbá mímọ́ o. Yọ mí lóko ìyà o, bàbá yọ mí lóko ìyà. Agbára tó ju ìran rẹ bẹ́ẹ̀. Agbára tó ju ayé rẹ bẹ́ẹ̀ kó ṣègbé. Bàbá yọ mí lóko ìyà o, yọ mí lóko ìyà. Ó yá, ó yá, Olódùmarè ńlá. Yọ mí lóko ìyà, bàbá yọ mí lóko ìyà o. O kì í yé wọṣọ bí aláìní, kì í yé jẹun bí aláìní. Kó yé ṣe mí tàbí ṣùgbọ́n o, bàbá yọ mí lóko ìyà. Ó yá kó yọ ayé rẹ ní. Ó yá kàyádàbà kó fàkàtàyàbà. Ó yá kó pọ̀ jáde lẹ́nu lọ́wọ́ ìyà yẹn. Bàbá mi máa yóò yọ mí lóko ìyà o, bàbá yọ mí lóko ìyà Jésù. Ṣàánú mi o, ṣàánú ayé mi ní bàbá, ṣàánú ayé wa ní. Yọ mí lóko ìyà o, bàbá yọ mí lóko ìyà o. Mo rò pé òun gbàdúrà bí tó wà yẹn. Ó yá lórúkọ Jésù. Àì mà sí làbà. Yọ mí lóko ìyà, bàbá yọ mí lóko ìyà, kí n lè jẹ́yàn láyé. Ó yá, ó yá. Yọ mí lóko ìyà o, bàbá yọ mí lóko ìyà. Ó kí n yé wọṣọ bí aláìní, kí n yé jẹun bí aláìní. Kó yé ṣe mí tàbí ṣùgbọ́n ò bàbá yọ. Ó yá, ó yá. Jésù yọ mí lóko ìyà, bàbá yọ. Ó yá mi gbọ́. Yọ mí lóko ìyà, Jésù yọ ní oko ìyà ìrìnàjò yẹn. Yọ mí lóko ìyà, bàbá Ọba tó yọ ọmọ Ísírẹ́lì jáde, yọ mí lóko ìyà. Bàbá yọ, ó yẹ gbàdúrà. Alágàbà àyà sàtáyà rẹpẹkẹ yọ masọ́ọ̀lì yàrá gbọ́ba. Ó yá, ó yá, yọ mí lóko ìyà. Bàbá yọ mí lóko ìyà. Yọ mí lóko ìyà, bàbá yọ mí lóko ìyà sẹ́ẹ́. Jésù yọ mí lóko ìyà, bàbá yọ mí lóko ìyà. Yọ mí lóko ìyà, bàbá yọ mí lóko ìyà. Jésù yọ mí lóko ìyà, bàbá yọ mí lóko ìyà. Ẹ pọ orúkọ Jésù tìrantìran tọmọtọmọ. Olúwa mú mi jáde lónìí. Ìwà ayé mi tó gẹ́. Àkókò mi tó, mo fẹ́ jáde. Orí mi kọ̀ yàrá tòní lọ. Ọlọ́run, mo fẹ́ jáde níbi tí mo wà yìí o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ kọ̀ fún mi, mo kọ̀, èmi kọ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi, èmi kọ̀. Mo kọ̀ àìní nínú ayé mi, mo kẹ̀gàn nínú ayé àwọn ọmọ mi gbogbo. Mo fẹ́ kí n ríre, mo fẹ́ kó ríre mo sẹ́ni, mo fẹ́ kó korúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa yọ mí lóko ìyà sẹ́. Ó yá, porúkọ Jésù, ó gbúdọ̀ fi ìyà mu gàrí mọ́. Wàá ní àbá síra kàtàlẹ́ àbókàpá. Mi gbúdọ̀ fi ìyà gbé ayé mọ́ o. Mi gbúdọ̀ fi ìyà jẹun mọ́. Mi gbúdọ̀ fìyà gbé, mi gbúdọ̀ fìyà gbénú ayé mọ́ bàbá. Olúwa yọ mí lóko ìyà. Jẹ́ mọ̀ gbádùn, jẹ́ mọ̀ ọrọ̀ láyé. Jẹ́ mọ̀ bùkún. Ó nínú ayé ìwà ti ní ayọ̀ ìlú ọ̀run. Nínú ayé ìwà ti ní ayọ̀ ìlú ọ̀run. Ó gbúdọ̀ gbọ́ gbé ìyà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa Ọlọ́run kó dá Ọlọ́run. Òun béèrè fún ẹ̀mí, òun béèrè fún ẹ̀mí gígùn. Òun béèrè fún ẹ̀mí gígùn. Olúwa fún mi lẹ́mìí gígùn. Kò tó sì wá, kò sì tẹ́ Ọlọ́run. Mi sọ pé kó lọ ṣe nǹkan mi sọ ṣáà ní sùúrù, Ọlọ́run yóò sì yanu ayé rẹ o. Ọ̀pọ̀lọpọ̀ ti ro, ọ̀pọ̀lọpọ̀ ti ro pín pẹ̀lú mẹ́gbàá, mo ti ro pín dẹ́ kó ń para wọn. Má para rẹ̀, kí ló wá fẹ́ ṣe? Ó dẹ̀ kó ń para wọn ni. Má para mi, má para rẹ̀. Ìyá méjì náà, pẹ̀lú ìgbà tó lọ sọ́run àpáàdì. Mélòó ni jìyà nu ayé? Àní kó gbé ayé wá mọ ọ̀rọ̀ ni, kó gbé ayé wá ṣègbádùn ni. Kí nǹkan rọrùn fún ọ. Àwọn kan wà bẹ́ẹ̀. Náà pé Bíbélì sọ pé I go through things in life. Kò sọ pé kò ní pẹ́ jù ni, kò ní kókó bá kú. Mo mọ̀ pé èèyàn á go through ọ̀pọ̀lọpọ̀ àdúrà tó ń gba ọ̀pọ̀lọpọ̀ onígbàdúrà ní eré ni kákáká. Ṣùgbọ́n kò sọ pé ìyà náà yóò pọ̀ jù. Ó ní after you have suffered little while. Ọlọ́run tó gba Jábèsì lọ́wọ́ ìyá rẹ̀, lórúkọ Jésù kó gbọ́ ọ́. Ọlọ́run tó gba Jábèsì nínú ìyá rẹ̀, Jábèsì ké pe Olúwa, Olúwa sì dáhùn, ó sì yí ìpín Jábèsì padà. Tó bá yí ìpín Jábèsì padà, èyí tó sọ di ire mọ́ lọ́wọ́. Kí Ọlọ́run kó yí ìpín rẹ padà. Kólúwa kó yí ìpín rẹ padà. Kólúwa kó yí ìpín rẹ padà. Afẹ́fẹ́ ibi kó fẹ́ dànù. Afẹ́fẹ́ ibi lórúkọ Jésù kó fẹ́ dànù. Ìrànlọ́wọ́ ayé yín kó dé. Ògo ayé yín kó bú jáde. Ìrànlọ́wọ́ ayé yín kó dé. Ògo ayé yín kó bú jáde. Ohun tẹ́ ń wá wájú Olúwa, kólúwa kó gbélé yín lọ́wọ́. Ohun tẹ́ ẹ béèrè fún, kólúwa kó ṣe. Ọ̀nà àbáyọ lórúkọ Jésù yín kó là. Ọ̀nà ògo yín lórúkọ Jésù kó ṣí sílẹ̀. Ayé yín kó ríire. Ẹ ti fi ọ̀rọ̀ yín lọ Ọlọ́run láàárọ̀ yìí. Ẹ̀yin ogun ọ̀run ó gbá o. Ó yẹ ṣe wọ́n lógo. Ẹ ṣe wọ́n lóore. Ẹ ṣèyanu ayé àwọn èèyàn yìí. Ẹ má jòjú ó tì wọ́n. Ẹ má jàyé béèrè pọ̀ Ọlọ́run wọn dà. Olúwa ṣe wọ́n lógo. Dá wọn lóhùn kíákíá. Látòní lọ lórúkọ Jésù, ọwọ́ yín kó báre. Látòní lórúkọ Jésù, ọwọ́ yín kó ríire. Kí ohun ẹ̀gàn kan tánú ayé yín. Kó ohun àbùkù tán. Ilé ìtẹ́ gbà ládùúgbò ó yẹ rí pasẹ̀ rẹ̀. Torí pé Olúwa lẹ bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Kólúwa kó fọhùn jáde padà sí ayé yín. Torí pé ẹ ti kanlẹ̀kùn ìyanu, ilẹ̀kùn ìyanu yẹn kó ṣí. Torí pé ẹ ti wá ire lórúkọ Jésù, mo ní kẹ́ rí gbà. Torí pé ẹ ti béèrè fún ìbùkún lórúkọ Jésù, kó wọlé tọ̀ yín wá. Ilé ìtẹ́ sọ níwájú Olúwa, ìyípadà kó dé. 19 dọwọ́ Olúwa lórúkọ Jésù, kẹ́ ríre mú bẹ̀. Bẹ́ẹ̀ bá ti wọ̀ ọdún 2019, ọ̀nà kó là. Ohun tẹ́ ẹ lè ṣe ní 18, kẹ́ rí ṣe. Ohun tẹ́ ẹ lè dáwọ́lé ní 18, kẹ́ rí dáwọ́lé. Kẹ́ parí rẹ̀, kẹ́ yanjú rẹ̀. Ní orúkọ Jésù, kí ọ̀nà kó là. Torí pé ẹ ti fi ọ̀nà ní Olúwa lọ́wọ́. Ó ní we see you through. 19 dọwọ́ ọ̀wọ́ Ọlọ́run. Ìyanu kó ṣẹlẹ̀. O ní ìwòye ọdún tẹ́ẹ̀tù ṣe, kẹ́ wà ipò Tí àyè yóò fi gbà yín, mo ní kí Ọlọ́run kó fi yín síbẹ̀. Ó yá, kẹ́ ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Kẹ́ ẹ rí agbára bàbá yìí. Kẹ́ ẹ rí agbára bàbá yìí. Bá lè yàn á ṣe mọ̀ pé agbára wà lọ́wọ́ Ọlọ́run. Bí náà sọ ó ní pé táwọn Yorùbá rí ìyanu, ìyẹn ò lè gbàgbọ́. Jésù ọ̀gá náà ló sọ, òun náà ló fi ṣèyanu nínú ministry ẹ̀, that he touch life with the because báwo la ṣe fẹ́ gbàgbọ́ pé èmi lọ́lọ́run? Kí ni different? Kí ni Ọlọ́run ní ẹ bá wo ní pé mi mo lolùgbàlà, olùgbàlà bá wo. Ó ṣe nǹkan táwọn èèyàn ò lè ṣe. Ta ló jí òkú dìde? Ta ló sọ pé afọ́jú kó lajú? Kò sẹ́ni kankan tó ṣe é. Òun ló ṣe láti lè fi ìyanu yẹn pé èmi, I am, èmi ni yìí, èmi ni yìí, èmi ni Ọlọ́run tó wá ní ìwọ àwòrán èèyàn wá bá yín, èmi rèé. Ó ṣe nǹkan tí èèyàn lè ṣe. Òun nìkan ló wà láàyè dòní. Gbogbo àwọn every prophet of God from Moses to the end, ikú gbé wọn jẹ. Ikú ò lè, ó náà ń gbé ikú mi ní ìṣẹ́gun. Ohun tó ń sọ ayé àwọn èèyàn mọ́lẹ̀, òun gbé mi. Fí wọ́n sọ pé Jésù kì í ṣe Ọlọ́run, ẹni ń tan rẹ̀. Ohun tó ń gbé àwọn èèyàn, ohun tó ju ikú tó ń gbé ogun yẹn jẹ, ó gbé lágbètì, ó gbé ilẹ̀. Àbí kò ń ṣe Ọlọ́run? Ọlọ́run ni, is the Lord over all. Lórúkọ Jésù, máì kàtàlì Paul ṣáìdà ríkàtẹ́lẹ́bọ̀kọ̀ fìdàkà, mo ní kí Jésù yìí kó sọ̀rọ̀ ẹ̀dínmọ̀ fún ayé yín, kó ṣe bẹ́ẹ̀, kó ṣe ju bẹ́ẹ̀ lọ. Andela kàfáyàbò, kẹ́ ẹ rí ògo rẹ̀, kẹ́ ẹ sì rí ẹ̀wà rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láyé lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ nawọ́ yín jáde, ẹ nawọ́ yín jáde, ẹ nawọ́ yín jáde. Olúwa, wọ́ ọ̀hún àwọn èèyàn rè yìí. Ó sọ pé ẹni tó bá ń béèrè ní rí gbà. Ohun gbogbo tó ń béèrè láàárọ̀ yìí tó fẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé wọn, ohun tó ń nawọ́ síwájú ìwọ, mo ní kó nawọ́ rẹ jáde. Àbí tó bá ń drive, nawọ́ rẹ sí steering dáadáa, kó gbá mú dáadáa, kó sì wo wájú. Ọlọ́run, ọwọ́ tọ̀nà jáde fún oore láyé yìí, wọ́n wá fi béèrè oore níwájú ìwọ Ọlọ́run ni. Àfi wá béèrè ni. Ó ní ẹni tí ń béèrè ló máa rí gbà. Ohun tó sọ nìyẹn. O sì ń ṣèyàn láti parọ́ pé ẹni tó máa ń béèrè o ló máa ń rí gbà. Mo fẹ́ kó o dúró ti ọ̀rọ̀ ẹ láàárọ̀ yìí níwájú ayé àwọn èèyàn yìí, pé ohun tán béèrè yìí jẹ́ rí gbà. Adílọ́wọ́ ò ní di lọ́wọ́, adìnà rẹ̀ kò ní dènà rẹ̀. Ìyanu yín ṣẹlẹ̀ o. Ohun tẹ́ ẹ tó Olúwa múlẹ̀ ọ lọ́wọ́ kó di mímọ̀ fún ọ, torí pé o ti béèrè, o ti nawọ́ rẹ síwájú Olúwa. O ò nawọ́ rẹ síwájú èèyàn, o ò ná síwájú iwájú òkùnkùn, bó ná síwájú Olódùmarè, ẹni tó ṣẹ̀dá rẹ̀. Ó yá, kó rohun rẹ̀ mú láyé o. Ohun tó Olúwa fi lé lọ́wọ́ yẹn, lórúkọ Jésù ní kó rí gbà. Ẹnikẹ́ni tá a bá ti fi ayé rẹ̀ sínú àgádágodo, lórúkọ Jésù, kó Ọlọ́run kó já dànù, kó Olúwa kó tù. Afẹ́fẹ́ òdì ò ní fẹ́ lù ọ́, o ò ní sọnù, ó gbé ayé rẹ ní rọrùn, o ò ní kú ṣáájú orí rẹ. Ìyanu rẹ dé, ògo rẹ yóò sì tàn, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa. Àmín. Fẹ́ kó kí hallelujah yẹn bí tó wà sẹ́. Mo ní kó kí dáadáa, kí hallelujah yẹn bí tó wà, kí dáadáa, kí hallelujah yẹn bí tó wà sẹ́, kí dáadáa. Mo ní kó kí hallelujah yẹn bí tó wà. Hallelujah. Mo ní kó kí dáadáa, kí dáadáa. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà tẹ̀síwájú láti Tuesday. Àgbà ọlọ́mọ ní we have 7 days prayer tolúwa ní ká gbàdúrà. Mo lè fẹ́ kó gẹ̀ẹ́tò òróró ẹ. Ẹ gbọ́, màá tó repeat ara mi o. Olúwa ló ní ká gbà o. Èmi testify sí ni. Hallelujah. So it's not that I'm Olúwa sọ ẹgbẹ́ èmi sọ. Olúwa rán ìránṣẹ́ rẹ̀ pé ká gbàdúrà ọjọ́ 7 pé fún àmì òróró ọ̀tun. Èmi testify sí. So I mean, à ń gbọ́ràn ni. So for that 7 days, and so if you are in the area, you can come to 3450 Laurel Fort Smith Road, Suite 200. You can come on the Christmas day. Is 7 10 o'clock in the morning on that Christmas. Ah, rice, free rice, really. Hallelujah. So on that day, so mo ní mo try sí pé màá wá àkókò láti mi fẹ́ mi, I don't want to create, mi fẹ́ Tó bá ní kí n ṣe lórí prayer line jù, àwọn èèyàn ò ní fẹ́ wá, àwọn fẹ́ jókòó gbà. Wọ́n lè wo lórí line. Má wo lórí line except you're far away, that long distance nìkan nìkan ló kù. So by God's grace, by 7 I will put it live and I will try to see I can connect the Facebook and YouTube at the same time to broadcast. I know the Showers of Blessing is going to open, and the phone line, I will see, I will try for that 7 days. So, but if you're in the area, it's better to come. But apart from going to church, I just want to have for those to have 101 with those that online. But also after, also I'll do the service one. But I just want to have, if you start a minute, I just want to have 101 with you. Those that are far away, maybe you are in London, in Nigeria, wherever you are. So I have 101 with you. Maybe after the service, it can be. So I think by then next week, the prayer time probably change. So I can just time call it wrong because I know it's 7, 9 o'clock prayer. No, it's 9 o'clock prayer because service now I will be rushing back home. No, but I will just find time either after the service or to bá jẹ́ òru, or I will just find a way of you be part of that 7 days prayer. But the service is 7 a.m., 7 p.m. every night, 7 p.m. every night. The service be 7. So for that 7 days, ká wo nǹkan tọ́lọ́run fẹ́ ṣe. Hallelujah. And I know the Lord Jehovah God will do something great. And also get your oil, get your oil, get oil, oil, òróró, òróró. And also, if you want to be a blessing, you can go. If you are those in America, you can use Zelle, which is you can use number 240-593-2570, which I encourage. Zelle is okay. Zelle, you can use, very easy to donate through Zelle, or you can use PayPal. You can use the PayPal account. Go on a website or go to PayPal account to be a blessing. And also you can use by mailing, P.O. Box 1059, Savage, Maryland. You can use mailing, and also whatever God has laid upon you, and which I encourage everyone to be a blessing, to support the work of God. Yeah, to support the work of God. It's good to support the work of God. Hallelujah. And also it help. Ọlọ́run ń tàdúrà. I don't believe that. And Ọlọ́run kì í rope àdúrà mọ́ owó. I don't believe that. But I just believe in art of giving to God. That whether you're in your church or wherever you are receiving grace, the Bible told us to communicate. Let him that taught of the word, let him that taught of the word communicate again. So you communicate again. I mean, you've been taught of the word. That means you give back. It's a principle. So it's not like Ọlọ́run gba àgbàdúrà kan tán, Ọlọ́run á ta orí àdúrà ẹ̀ mọ́ kínní kan. I don't believe that. But I believe that if you are taught of the word, whether in your church, be a blessing. Around people, be a blessing. That's it. The number is 240-593-2570. The number is down there on the screen, showing there. 240-593-2570. You can see the number. Just look like the sliding thing. That's the number right there. And the Lord Jehovah God will bless you. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ gbówó. Owó ti dé. Mo fẹ́ gbàdúrà. Mo fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run àbí. Hallelujah. Àdúrà yà gbà. Nǹkan kan tó kan náà lèèyàn fi ń sá. Àbí tó bá já wọn nìkan ló kù. Tí nǹkan bá tó kan, tí nǹkan bá tó kan, kí ló ń gbogbo ẹ má tiẹ̀ sọ̀rọ̀ owó mọ́. I don't wanna hear that. Nǹkan tó kan lórúkọ Jésù kó tó fún yín láyé. Nǹkan tó tó nǹkan náà ló ń kùn. Nyẹ́nyẹ́nyẹ́ nyẹ́nyẹ́nyẹ́ owó jígbẹ̀jù. Nǹkan bá tó kan, ìwọ gan làwọn pé oore mo á fẹ́ ṣe o, kí mo á fẹ́ fi ṣe o. Nǹkan tó kan ni lórúkọ Jésù, ayé yín kó wọnú ìbùkún lọ. Oh, ó ní àwa ni ó jọrọ̀ kèfèrí. Bíbélì sọ bẹ́ẹ̀. Ó ní àwa ni ó jọrọ̀ kèfèrí. Ayé yín kó wọnú ìbùkún lọ. Ohun tó ń pè lówó in any currency in life, ẹ̀ ní ráhùn rẹ̀. Lórúkọ Jésù, mo pa in any currency in life, ẹ̀ ní ráhùn rẹ̀. Lórúkọ Jésù, owó dọ̀rẹ́ rẹ̀, owó bọ́ ọ délé, owó wọnú ilé rẹ̀, ó gbégbé ayé rẹ̀, ó fi mọ Ọlọ́run, ó fi mọ Ọlọ́run, ó fi mọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Also, you can use Cash App. Yes, you can use Cash App. Cash App is another way you can be a blessing. Cash App on that number 240-593-25. Anyway, so the Lord will bless you. The Lord will favor you. The Lord will do great thing in your life. And I just put my our prayer from next week.
Please put him and please, I want you to get participate in it, please. Ẹ mo fẹ́ ká wọ 2019 yẹn pẹ̀lú ìṣẹ́gun, kó wọ ọbẹ̀ pẹ̀lú ìrọ̀rùn ni. No more struggle. Kí o bó ṣe on the first day, kí ọ̀nà rẹ là. Ẹ pé Ọlọ́run ló ń ṣe gbogbo náà gbogbo. Òun láfọ̀rọ̀ ayé wa lọ, kó sì ṣe inú ayé wa ni. Níbo lèèyàn fẹ́ lọ? Ọlọ́run náà ni. Èèyàn ń ṣògùn. Àfi tó bá ń ṣe nìkan ló kù. Òun ṣògùn, òun lọlé babaláwo, òun ṣe kíní kankan. Kí ló wá kú? Ọlọ́run tó ṣẹ̀dá èèyàn náà ni. Kí ni àti wá fẹ́ lọ? Ọlọ́run ọba níbo lọ? Ọlọ́run kọ́ pé èèyàn bá ibi tó iwájú Olúwa lèèyàn mọ̀. Ó sì ṣàánú Olúwa ẹ̀ náà ni. A kú ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ẹ kú rí ìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristu lọ́wọ́. Stay blessed. God bless you. Bye bye. Ọlọ́run kó yọ omi ẹ símọ́, kó mi ẹ kó di ìyanu ayé yín. Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín. Thank you. God bless you. Bye bye.